Nínú àwọn kan tí ẹ̀ bá dá nínú àwọn ẹ̀dá rẹ̀. Allah subhanahu wa ta'ala khalaqa kulla shay'in min ma'. Ó dá gbogbo nǹkan pátá tó dá nínú àwọn ẹ̀dá rẹ̀ látara omi. Nínú àwọn kan tó wọn bá dá látara omi yìí, minhum man yamshi ala rijlayn. Ó mẹ́rin àwọn ẹ̀dá Ọlọ́run tó jẹ́ pé Ọlọ́run subhanahu wa ta'ala ó ní ká máa fẹsẹ̀ mẹ́rin rìn. Kódà ó mẹ́rin àwọn ẹ̀dá Ọlọ́run tó jẹ́ pé Ọlọ́run ní ká máa fi àyà fà gẹ́lẹ́ bí kí ni jama gẹ́lẹ́ bí ojú.
Ìgbín.
Allah subhanahu wa ta'ala ó wá dá ẹ̀dá àti nínú àwọn ẹ̀dá tó jẹ́ pé ajé abarapá tí ó máa rìn lórí ilẹ̀ pẹ̀lú ẹsẹ̀ wa méjèèjì. Ọlọ́run bá yìí náà nígbà tí a dúpẹ́ fún. Nínú àwọn tó lọ́wọ́ dá tó jẹ́ ẹ̀dá yìí, Allah subhanahu wa ta'ala ó ṣe àwọn èèyàn kan lẹ́sà láti máa jẹ́ mùsùlùmí, láti máa jẹ́ mùmìnì.
Alhamdulillah.
Ọlọ́run ní walladhi yusalli alaykum wa malaikatuhu liyukhrijakum mina dhulumati ila an-nur wa kana bil mu'minina Rahima. Al-aya. Ọlọ́run ní wọn Ọlọ́run subhanahu wa ta'ala olùkọ́ tó jẹ́ wípé òun ṣíjú àánú ẹ̀ wù ẹ̀yìn. Bákan náà àwọn màláíkà wọn tọrọ àdúrà fún yín ní gbogbo ìgbà liyukhrijakum mina dhulumati ila an-nur, láti mú yín kúrò nínú òkùnkùn àìmọ̀kan lọ sínú ìmọ́lẹ̀ Islam. Wa kana bil mu'minina Rahima. Ọlọ́run Allah subhanahu wa ta'ala yìí ọba tí máa ń ṣe àwọn mùmìnì kẹ́lù. Ẹni bí ọ̀pọ̀lọpọ̀ wa tó wá fẹ́ tún kí ó ẹ bá sọ pé bismillahir Rahmanir rahim, ẹni abẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run ọba bóyá tí wọ́n tu Àjọkẹ́ ayé àsàkẹ́ ọ̀run àbí àti wọ́n tún kọ́ yẹn. Bẹ́ẹ̀ ni túmọ̀ tó yẹ ká sọ ni pé abẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run ọba Àjọkẹ́ ayé àṣàkẹ́ ayé àṣàkẹ́ ọ̀run. Torí pé Ọlọ́run kana bil mu'minina Rahima, ọba tó jẹ́ pé ó máa ń sa àwọn mùmìnì, àwọn tó jẹ́ ní Ọlọ́run, Ọlọ́run máa ń dá wọn, ó máa ń dá wọn sàsọ́tọ̀ yóò wá ṣàánú wọn. Jíjókòó wá bí ní alẹ́ yìí, rahmatun min Allah azza wa jalla. Ìkẹ́ kan ní látọ̀dọ̀ Ọlọ́run ọba, kí ṣe gbogbo ẹni tó fẹ́ wà ń bí lálẹ́ yìí ló wà ń bí. Bàṣẹ wà ń bí yìí, ọ̀rọ̀ tá a fẹ́ sọ lálẹ́ yìí, àkùrẹ́ ọ̀rọ̀ tí wọ́n ká wá ṣàlàyé yìí, gbogbo ẹni tó wà ń bí kọ́ ni ó gbòye. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí, topic of discussion, kò sẹ́ni gbogbo àwọn táwọn àmì kọ́ lágbọ̀rọ̀ yìí. Gbogbo ẹni tó wá gbọ́ yé kọ́ ni ó múlò. Wa kana bil mu'minina Rahima.
Rahima.
Àwọn oníwàá gbọ́ yé tí wọ́n dẹ̀ tó rí nǹkan yẹn lò, àwọn tó lọ ń bá mọ̀ọ́mọ̀ fi ìkẹ́ rẹ̀ tó bá fi lé báyìí àti èmi àtẹ̀yìn Ọlọ́run jẹ́ káwà mẹ́rin tọ́lọ́run ó fi àánú ẹ̀ lé bá lálẹ́ yìí. Torí pé àlámọ̀rí yìí, àlámọ̀rí tó jẹ́ pé ó ti wọlé sáà mùsùlùmí láàárín, tó jẹ́ pé láwùjọ lónìí, kódà nígbà míì táwọn afá bá ń ṣàlàyé àwọn nǹkan tí àwọn afẹ́ẹ̀sìn sọ lórí àlámọ̀rí yìí, á rí náà mùsùlùmí wọn gbà á bó sọ̀rọ̀ yẹn wá lójú báyẹn.
Àmín. أمور يضحك السفهاء منها ويبكي في عواقبها لبيب، ويبكي في عواقبها لبيب.
ويبكي Àwọn tí wọ́n bá jẹ́ àwọn ọlọ́gbẹ́, àwọn mímọ̀, tí wọ́n bá wo àlámọ̀rí ta fẹ́ ṣàlàyé lálẹ́ yìí, àwọn mọ̀ pé owó ọ̀tẹ̀ ó dìsáàfù ká sọ ọ̀rọ̀ báyìí ká discuss it.
أمور يضحك السفهاء منها.
Ìdán ọ̀rọ̀ tí a fẹ́ ṣàlàyé yìí, ó náà ní al-ghina'u fil Islam, àwọn hukmu al-ghina' fil Islam. Kí ni ìdájọ́ orin gbígbọ́, orin kíkọ nínú ẹ̀sìn Islam? Ẹgbẹ́ ọ̀rọ̀ yìí, kódà àwọn tí wọ́n pera wọn ní àpá aláwùjọ tá a wà, àlámọ̀rí ìkò yé wọn. Ṣùgbọ́n báwo la wá ṣe wá fẹ́ yanjú ẹ̀? Oní àná ká padà sí Al-Qur'an Al-Karim, ká padà sọ síbi aqwalu Nabiyyi sallallahu alaihi wasallam àti ọ̀rọ̀ àwọn àfáà tí wọ́n ti lọ, kí làgbọ́yé tí wọ́n gbọ́yé lórí nǹkan tí ń jẹ́ orin nínú Islam.
Sallallahu alayhi wa sallam.
Ǹjẹ́ a lè kọ́ orin? Ǹjẹ́ tá a bá rí mùsùlùmí lóbìnrin tọ́lọ́run bá fún lẹ́wà tó lẹ̀ fún lóhùn, tó lè fi ẹwà yìí àtòhùn yìí tó lè fi pa àwọn ẹ̀sìn inú ẹ̀sìn látàwọn kókó bàbá rẹ̀. Ǹjẹ́ tá a bá lọ́kùnrin tọ́lọ́run bá fún ní àǹfààní tó ní ohun obìnrin àbí tó ní àwọn àdámọ́ kan tó jọ tóbìnrin, ǹjẹ́ irú ẹni bẹ́ẹ̀ lè lò ó gẹ́gẹ́ bí means of dáwà tí ẹ̀ pé wọ́n ẹ̀kọ́ Ọlọ́run ló kúkú fóun lẹ́kùn bẹ́ẹ̀, talent Ọlọ́run fóun nìyẹn. Ọlọ́run wọ́n jẹ́ kí iṣẹ́ ìtọ́, wọ́n jẹ́ kó gbé talent àbúrò ọ̀wá.
Àmín.
Kí ni wọ́n ń pè ní orin nínú ẹ̀sìn? Kí dẹ̀ ìdájọ́ tí ẹ̀sìn fi wò? Ǹjẹ́ ẹ̀ka ń bẹ tá à ń pè ní orin ẹ̀sìn, Islamic song? Tó bá wà, kí làwọn examples ẹ̀? Irú àwọn ẹ̀pẹ́júwe wo la lè wú láwùjọ wa? Ṣé bí Wàsíù Sodiq ni sáyé lóyún wà ń bẹ̀? Èwo tún ni? Wábìláì Tàòfíkì.
Yàgánà, mùsùlùmí àti gbogbo ẹ̀.
Mọ̀tàríbí.
Bákan náà, kí ni ìyàtọ̀ láàárín orin tí Lámìdé bá kọ àti Wàhídì Àdùjọ?
Náà.
Ẹnìkan wọ́n ìfọ̀ àjọmọ́ Lámìdé.
أمور يدرك سبحانه منها ويبكي في عواقبها لبيب، ويبكي في عواقبها لبيب.
ويبكي في عواقبها لبيب، ويبكي في عواقبها لبيب.
Àwọn afá ìsìn kọ́lọ́kọ́ bá ní yọ́nú sí wọn nítorí àsìkò. Wọ́n ní nǹkan tí wọ́n ń pè ní orin àlùgìnà, ó náà ní gbogbo ọ̀rọ̀ tí a bá ti ṣe àkójọpọ̀ rẹ̀ bisájẹ̀ẹ́n wà tọ́rpì wal ma'azif. Gbàtà wá wo ọ̀rọ̀ yìí tí wọ́n kójọ yìí, ọ̀rọ̀ yẹn ó ní àwọn ọ̀nà ọ̀tọ̀ tó gbà wá. Ẹgbẹ́ tí àwọn ẹ̀kọrin orí ẹ̀tọ̀ sí ọ̀rọ̀ tí máa mo ṣe sọ̀rọ̀ yìí sí báyìí kò sí mo fẹ́ kọrin, tó fẹ́ kọrin yóò ní àwọn, ó lè jẹ́ pé tóònù kan ní ó bá wá, àbí kó jẹ́ pé bí mẹ́lódì kan ní ó ní ọ̀nà kan àbí kejì tó gbà wá. Ó ní nǹkan tí wọ́n pè ní orin náà ní àwọn ọ̀rọ̀ àkójọpọ̀, ọ̀rọ̀ tá a kójọpọ̀ tó jẹ́ pé ọ̀nà tó ń gbà wá yàtọ̀ sí ọ̀nà tá ń gbà sọ̀rọ̀ àdámọ́ wa. Bákan náà tó tún wá ní àwọn àtọ́rbọ̀ wal ma'azif, ó tún wá kó sínú pẹ̀lú àwọn musical instruments, àwọn irinṣẹ́ tó jẹ́ irinṣẹ́ tá a máa ń lò láti jẹ́ kí orin ó jẹ́ orin, bí ìlù, bí jìtá, bí piano, kí tún ní bí ṣẹ̀kẹ̀rẹ̀ wà máa ṣe pàdánù àti tó bá jọ irú àwọn kan yẹn. Wọ́n ní nǹkan tá a pè lórí rẹ̀. Fẹ́yìn máa fáwọn ní kí ní ìdájọ́ ẹ̀ nínú Islam? Àwọn afáà ní orin nínú Islam, àwọn àìmọ̀ mẹ́rẹ̀ẹ̀rin tá a nínú àwọn àfẹ́sìn, àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tá a ní, kí ni mọ́mọ́ àkọ́kọ́?
Imam Malik.
Malik ibn Anas, Muhammad ibn Idris Ash-Shafi'i, Ahmad ibn Hanbal wa Nu'man ibn Thabit Abu Hanifa. Àwọn àfáà mẹ́rẹ̀ẹ̀rin yìí iná ni wọ́n parapọ̀ lórí wípé orin nínú ẹ̀sìn Islam haram. Kí náà gbèdájọ́ orin nínú ẹ̀sìn Islam o? Haram. Wọ́n bẹ̀rẹ̀ pé tẹ́ fi sọ pé haram ni orin. Wọ́n ní haram ni torí pé a lè fi jọ bí ká sọ pé kábẹ̀rẹ̀ mùsùlùmí kí nìdájọ́ kí mùsùlùmí ó jẹ lẹ́dẹ̀. Ẹ̀rọ kò jẹ́ nìkan kan bẹ ní mùsùlùmí tó lè dáhùn sí pé haram lẹ́dẹ̀. Ó sì jẹ́ pé haram ni ẹlẹ́dẹ̀ jíjẹ, wọ́n ní bẹ́ẹ̀ náà ni orin ó sì jẹ́ haram. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó kálukú wọn tí wọ́n fi ṣàlàyé àlámọ̀rí rẹ̀ pé àkọsíra wọn. Al-Imam Shafi'i alayhi rahmatullah. Wọ́n bí Imam Shafi'i léèrè wípé Imam Shafi'i, kí lẹ fẹ́ sọ fún wa nípa orin nínú ẹ̀sìn Islam? Imam Shafi'i sọ pé lahwun makruh, lahwun makruh. Imam Shafi'i ní sẹ́yìn rí orin tẹ̀ ń wò yẹn, ọ̀nà ìgbafẹ́ kan ni tá a kórìíra nínú ẹ̀sìn. Kódà man istakthara minhu fahuwa safih. Imam Shafi'i ní gbogbo ẹnikẹ́ni tẹ́ bá ti tó jẹ́ pé ó pọ̀ yẹn tó máa ń gbọ́ orin àbó máa ń kọ orin, Imam Shafi'i ní kò kọ̀ lẹ́ni bẹ́ẹ̀. Yuraddu shahadatuhu. Tó bá ti pàtẹ ẹfẹ́ gba ṣàhádà, ẹfẹ́ káwọn yóò wá jẹ́rìí, ànígbà ẹ̀rí ẹ̀ wọlé. Eléyìí kọ́ Imam Shafi'i rahimahullah lórí ọ̀rọ̀ wọn. Imam Shafi'i lè pé múra ti rí ìdàgbọ́tẹ́ mú wáyé. Wọ́n ní ẹjẹ́ padà sínú Suratul Luqman, ayé ẹlẹ́ẹ̀kẹfà. Ọlọ́run bá sọ fún wa pẹ̀lú wà minan nas
ومن الناس من يشتري لهو الحديث.
lahwal hadith.
لهو الحديث.
Ọlọ́run minan nas, ó wà nínú àwọn ẹ̀dọ́ pé yashtari lahwal hadith, tó jẹ́ pé ntí yóò máa rà ó náà ni àwọn ọ̀rọ̀ tó jẹ́ ọ̀rọ̀ àwẹ̀wà. Àwọn akóńtẹ̀sí wa sọ pé ẹni tí ò bá rà ń kọ́ mọ́tò ní ìfẹ́ èèyàn fowó ra orin, ó kàn wá ní commercial, ó wà ní bóyá káà ló wọ̀ ní bóyá bọ́ọ̀sì ó ń lọ bàdá tèkó, wọ́n dẹ̀ ra forin sí tó jẹ́ gbọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lájọ kì í gbọ́ kò fowó rà rí bọ̀wọ́ táìmù tó àkóbẹ́rẹ́ láàárín bàdá sẹ́kọ̀ọ́ yẹn, ó dẹ̀ ń enjoy travelling rẹ̀. Ó ní ah, ó ní mo ti enjoy bọ́ọ̀sì mo wọ̀ yẹn, kò tiẹ̀ wà bọ́ọ̀rìn kankan. Ó ní in fact tí mo fi dé kò mi mọ̀, ó kàn án fún mi ní silent, gbogbo ẹ̀rá ń lọ jẹ́jẹ́.
ومن الناس من يشتري لهو الحديث.
Afáwa Mujahid rahimahullah, ó ní ntọ́nà bá sọ́nà àyà yìí ní alùgínà gẹ́gẹ́ bí abẹ́gbọ̀n sínú ẹni sọ. Ó ní ntọ́nà wọn bá ń pè ní lahul hadith, ní tí wọ́n ń pè ní lahul hadith huwa al-ghina.
Ọ̀rọ̀ awẹ́wà tọ́lọ̀ bá ń sọ nínú àyà yìí, òun náà ní orin gbígbọ́. Ó wá ní kì í wá ṣe ìgbà téèyàn bá tó fi owó rà á, ó ní fọwọ́ istihbabuhu. Òun náà ní kéèyàn ó nífẹ̀ẹ́ sí orin, ó lè má fowó rà, kéèyàn ó nífẹ̀ẹ́ sí nǹkan tó lórí ń kọ́, bí ẹgbà tó ń kọ́ àbúgbà tó ta sí ẹ̀dẹ́ sí ẹgbẹ́ ah abẹ́rẹ́ àìmẹ́wà tó jẹ́ wípé kò fowó rà Saheed Òṣùpá rí, ṣùgbọ́n lẹ́gbẹ̀ẹ́ wẹ̀ ah Òṣùpá ó ń kọ́ kéṣe tẹ́wọ́n dàbí ẹni sẹ́yìn rà Òṣùpá náà nínú ẹ̀kọ́ kan tó ń bá kọjá ní ibi ilé epo tó wà lẹ́gbẹ̀ẹ́ àwọn àbí tó ń bá kọjá bus stop ló máa ń wo bí ó ṣe ń display. Ẹni tó bá ti pọ̀ sí kàtígírì yẹn, irú ẹni bẹ́ẹ̀ ó ti wọ́n náà tọ́lọ̀ bá sọ pé mílẹ̀ nurse man yashtari lahwa al-hadith.
ومن الناس من يشتري لهو الحديث
Ọlọ́run wà náà tó yẹ pé wọ́n máa fowó ra ọ̀rọ̀ tó jẹ́ ọ̀rọ̀ awẹ́wà.
ليضل عن سبيل الله بغير علم.
Kí wọ́n ní ẹni tó bá rọ̀ awẹ́wà tó ń ra orin yìí, tó nífẹ̀ẹ́ orin yìí, tó ń gbọ́ orin, kí ni tó ṣe fún liyudilla an sabilillah. Ọlọ́run yóò ọ̀rọ̀ orin, ọ̀rọ̀ awẹ́wà yóò máa gbé wọn kúrò lójú ọ̀nà Ọlọ́run subhanahu wa ta'ala.
بغير علم.
Imam Shafi'i sọ pé man istakthara minhu fahuwa safih. Ẹni tó bá ti mú ń gbọ́ orin, tó ti kúndùn kó máa gbọ́ orin, bí alórí ansẹ̀tẹ̀ ní bí alórí sísẹ́mù ẹ̀ ní ó fẹ́ kàwé náà, òun ò lè kàwé, òun tó ti assimilate àti òun máa gbọ́ ọ̀pẹ̀ lábẹ́ kó máa dún.
ليضل عن سبيل الله بغير علم.
Ẹ bá bẹ̀rẹ̀ pé ẹgbọ́n ṣe bí Qur'an náà ló máa fún yín sáìn, ẹ máa gbọ́ jùzọ àmọ́ ẹ̀ lápẹ̀júwe ìlà bí báyẹn kọ́, bí sáìn báyẹn kọ́. Liyudilla an sabilillah bighayri ilm.
ليضل عن سبيل الله بغير علم.
Irú ẹni tó bá ti Ọlọ́run ní àwọn èèyàn tó bá ń ra orin tá ń gbọ́, wọ́n mọ̀ kúrò lójú ọ̀nà Ọlọ́run, wọn lè nínú àwọn ti kúrò lójú ọ̀nà Ọlọ́run. Wọ́n mú sáà sọ pé man istakthara minhu fahuwa safih. Gbogbo ẹ̀ bá ti pọ̀ lẹ́ni tó máa ń gbọ́ orin, ó ti dòkú ẹ̀ yuraddu shahadatuhu. Tó bá fẹ́ jẹ́rìí, àní ṣe kí àní gbẹ̀gbẹ̀. Eléyìí nìkan tí wọ́n mú Shafi'i rahimahullah tó sọ nígbà tí wọ́n bi léèrè nípa orin. Imam Malik ńkọ́ rahimahullah. Kí Imam Malik sọ nípa orin, bàtà léèrè nípa orin. Qala Malik rahimahullah, Imam Malik ní al-ghina, orin tẹ̀ ń wò ẹ́, kò sẹ́ni kankan tí ó mọ̀ gbọ́ illa al-fusaq. Àyàfi àwọn tó bá jẹ́ kòkì, ẹ kò ní rí ẹni Ọlọ́run kan tó jẹ́ mùmínì, tó jẹ́ mùsùlùmí tó yanjú kò mọ̀ gbọ́ orin. Bàtà lọ́bì Imam Abu Hanifa, ó ti gbé al-istima' lil-a'dha'i fisqun tó ń sọ ní. Ó ní kéèyàn máa gbọ́ orin, kéèyàn máa farabalẹ̀ kó máa gbọ́ orin táwọn olórin ń kọ. Ó ní fisqun, ìwà kòkì àwọn ò bá lọ́dọ̀ àwọn ẹni rere táwọn ọmọ pẹ̀lú rere ni wọ́n. Imam Ahmad ibn Hanbal kí ló mú sọ́ńtẹ̀ ọ̀rọ̀ àwọn mẹ́rin ó jọra ibi tọ́lẹ̀ tí mú náà ní àyà Suratul Luqman. Imam Ahmad sọ pé al-ghina yanbutu an-nifaqu fil qalb. Imam Ahmad ní tẹ́ bá fẹ́ mọ tó máa ń jẹ́ Kẹ́mi àwọn èèyàn ó lè sọ̀rọ̀ tọ́lọ̀, ẹni tó bá ti máa ń gbọ́ orin ẹ̀mí rẹ̀ ó lè sí tọ́lọ̀.
ليضل عن سبيل الله بغير علم.
Lọ́pàá tó fi jẹ́ pé tẹ́ bá láwọn èèyàn láwùjọ tí wàásù ò bá ṣe wọ́n láǹfààní mọ́, ẹ kíyèsí ẹni yẹn, ẹ rí pé ẹni yẹn máa ń gbọ́ orin. Àfọwọ́ Abdullahi bin Mas'ud sahabiyyun jalil, ó sọ lọ́jà láwọn ọ̀bọ ìgbà tó ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ nípa àlùgínà, ó ní sáré àlùgínà ọwọ́ lahul hadith, ó lóun náà ní ọ̀rọ̀ ayé wa tọ́lọ́wọ́ bá ń sọ nínú àyà yìí, yunbitu an-nifaqu fil qalb, ó máa ń gbé ìjẹ́tọ́ọ̀gì síwájú Ọlọ́run, ìwà pòkì yóò sọ̀yàn de òbílẹ̀jẹ́, yóò jẹ́ kí ẹ̀mí èèyàn ó lé sọ̀rọ̀ Ọlọ́run, kama yanbutu al-ma' az-zar'a. Gẹ́lẹ́ bó ti jẹ́ pé tá a bá fi omi sínú rẹ̀ tó ní bá wọn tó jò bá rọ̀, kí ló ṣẹlẹ̀ sílẹ̀? Ilẹ̀ yóò mú irúgbìn jáde. Bẹ́ẹ̀ náà ni orin bó ṣe jẹ́ fẹ́mi tó bá ń gbọ́ orin, tó bá ṣe ń gbọ́ orin ẹ̀ báyìí, nífà kó sì máa wù lẹ́nu. Eléyìí ní nǹkan táwọn afáwà rahimahullahu ta'ala tí wọ́n sọ nípa wọn. Àwọn òkú tọ́ yìí, Allah subhanahu wa ta'ala ó pè orin lahul hadith, ó tún pè ní àwọn ọkọ̀ míì nínú Al-Qur'an al-Karim. Àwọn afáà ní gbígbọ́ orin nínú ẹ̀sìn àbí kíkọ orin haram, ẹnu àwọn àìmọ̀ mẹ́rẹ̀ẹ̀rin ó kò lórí ẹ̀. Tọ́yì, Allah subhanahu wa ta'ala tó wá sọ ní haram yìí, kí ló fà tó fi ṣe ní haram? Kí ló fà tó lọ́n fi ṣe ní haram? Àwọn afáà ní àkọ́kọ́ ní tọ́lọ́wọ́n bá fà ní tó fà tọ́lọ́wọ́n fi ṣe ní haram ní wípé nípìnlẹ̀ lọ́dọ̀ àwọn Lárúbáwá, ẹni tó bá jẹ́ ní abiyì kan òkè kọ́ ni. Àwọn Lárúbáwá gbà wípé Al-Qur'an al-Karim, gbàtàlẹ̀ sàlám ti ń ka Qur'an fún wọn, látara bí Qur'an ṣe jẹ́ ọ̀rọ̀ tó rẹwà tó àti tó yẹ pé ọ̀rọ̀ tó pàtàkì tó, wọ́n ń pè ànábì ní sha'irun majnun, wọ́n ń pè ànábì ní akọrin Wọ́n dẹ̀ ń pè ní wéèrè. Ó gbọ́dọ̀ sí pé àbùkù tó fi ń ka Ànábì sallallahu alaihi wasallam ó ní pé akọrin ní Ànábì. Lọ́nà lọ́wọ́ wá bẹ̀rẹ̀ ìgbàgbọ́ wọn ni pé ẹni tó bá ti já kọrin ẹni yẹpẹrẹ ni. Tó bá tó jẹ́ pé wọ́n ń pè Ànábì ní akọrin, wọ́n sọ pé nóòn wal qalami wa ma yasturun.
نون والقلم وما يسطرون.
Wọ́n àgbẹ̀ ma anta bi ni'mati rabbika bi majnun.
ما أنت بنعمة ربك بمجنون.
Àti àyèmí àyà wọ́n fi wọ́n dàlẹ́ wọn lórí pé Ànábì yẹn ṣe wèrè sallallahu alaihi wasallam. Kì í dẹ̀ sakọrin ma allamnahu shi'ra wa ma yanbaghi lahu in huwa illa dhikrun wa qur'anun mubin. Ó pọ̀ sí pé ìdájọ́ ẹ̀sìn àwọn afáàní ajẹ́ pé Ọlọ́run subhanahu wa ta'ala ó ṣe orin léèwọ̀ fún àdébà Muhammad sallallahu alaihi wasallam. Àwọn àyíǹbà fi sọ pé èèwọ̀ ní kéèyàn kọrin. Ẹni tó bá ń kọ orin nínú ẹ̀sìn kí ni tí ó lọ́wọ́ padà ṣe fẹ́ nìyẹn. Ànábì sallallahu alaihi wasallam ó jẹ́ ká gbọ́ yé pé orin kíkọ tó máa sọ pé kí ló fà táwọn mùsùlùmí dàbí dẹni ẹ̀yìn lẹ́yìn tó fi jẹ́ pé àwọn mùsùlùmí ẹnu ọ̀fin tọ́lọ̀ lágbàáyé mọ́ tí gbogbo aláàbọ̀n tó bá dún níbì kan wọ́n là mùsùlùmí tí wọ́n lábàá ṣẹlẹ̀ níbì kan Paris gbá ni wọ́n là mùsùlùmí ni. Àwa ti dẹni ẹ̀yìn adẹni àbùkù. Wàláhì kò sí nǹkan tó fà nǹkan méjì lọ. Nǹkan méjì jẹ́ máa nǹkan méjì. Alákọ̀ọ́kọ́ òun náà ni pé àwọn tó ń mọtí náà àwọn mùsùlùmí wọ́n ti pọ̀. Ẹlẹ́ẹ̀kejì ni àwọn tó ń kọrin náà àwọn mùsùlùmí wọ́n ti pọ̀. Níbo la ti ní kàtà sọ? Ànábì sallallahu alaihi wasallam min hadith Abi Malik al-Ash'ari kama akhrajahu al-Imam Ibn Majah fi sunanihi. Abi Malik al-Ash'ari wọ́n Ànábì sallallahu bá wọn sọ̀rọ̀ níjọ́ kan. Ànábì sallallahu sọ wípé la yashrabanna an-nasu min ummati al-khamr yusammunaha bighayri ismiha. Ànábì sallallahu ní ó fẹ́ padà yá o nínú ẹ̀yin mùsùlùmí tẹ́ mọ̀ wà láyé, àwọn èèyàn kan wà tó jẹ́ wípé wọ́n pọ̀ lẹ́ni tí ó mọ̀ ọ̀pọ̀ tí yusammunaha bighayri ismiha. Àbí wọ́n wà máa sọ tí yẹn ló kọ́ gbọ́dọ̀ sí ó kọ rẹ̀ ìpẹlẹbẹ
Ògbẹ́bẹ̀.
kílẹ̀ pé
Ògbẹ́bẹ̀.
Àyín
àyẹ̀gà
Ẹ́ àwọn obìnrin
àyín
gbogbo kan yusammunaha bighayri ismiha.
ọdí.
Àbí sọ ni wọ́n máa sọ ọtí ní ó kọ gbọ́dọ̀ sí ó kọ ìpìlẹ̀ rẹ̀. Kódà yóò zá ala ru'usihim bil ma'azif wal mughanniyat. Àdébí tẹ́ bá fẹ́ wá dá àwọn tá à ń sọ yìí mọ̀, ntẹ́ mọ̀ rí òun ni wípé ntí ó mọ̀ ntí orí wọn mọ̀ bá ṣiṣẹ́ wọ́n lẹ́ sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Àmì ntẹ́ mọ̀ rí lórí wọn òun náà ni kí ni o, òun náà ni al-ma'azif wal mughanniyat. Àwọn irin iṣẹ́ tí ó mọ̀ mú wọn gbórin àti àwọn ohun orin. Jẹ̀mọ́ àtàbọ̀lọpọ̀lọpọ̀ yẹn lónìí tó ń lọ tó gbé earpiece tí ìmọ̀ kékeré àbí nílá sétí kí ló ń gbọ́?
Sùdẹ́sì ni àbí òfin
Orin ló ń gbọ́. Ẹlòmíì tó bá lọ báyìí yóò tún mọ borí báyìí. Ẹ máa wọ ṣé kò rọ́jà àkùrá kan lẹ́nu ṣe ló tún gba kí orí omi ọ̀rọ̀ ní tó ń ṣe.
Kí èèyàn tún gbórí.
lórí tí ẹ̀rọ straight.
Àlùsọ ni yóò zàfà ala ru'usihim bil ma'azif wal mughanniyat. Àmì tẹ́gbọ̀n bá lára wọn tí orí wọn àwọn orí wọn mọ̀ ṣiṣẹ́ pẹ̀lú òun náà ní àwọn oníṣẹ́ orin àti àwọn ohun táwọn yẹn fi kọ́ ni. Àrẹ́bìnrin yakhsifu Allahu bihim al-ard. Tẹ́ bá tó bá ti dàsìkò gbà náà, gbogbo àwọn mùsùlùmí máa ń bẹ láyé nígbà náà, wọ́n máa dẹni yẹpẹrẹ, wọ́n máa dẹni lẹ́lẹ̀, wọ́n máa dẹni ẹ̀yìn, wọ́n máa tẹ̀ wọ́n mẹ́lẹ̀, wọn ò ní lè sọ̀rọ̀, ẹnu wọn ò ní sọ̀rọ̀ láwùjọ. Ànábì sallallahu alaihi wasallam ó sọ fún wa mẹ́ẹ̀ ló fà tó yẹ ká àlùfáà Al-Albani rahimahullah bàtà fẹ́ bá wàhálà hadith ní sísílà wọn, wọ́n ní mata yakunu al-khasf fi hadhihi al-umma. Bí ẹ̀tọ́ bàbá ṣe bàbá bàbá wọ́n ní ìgbà wo ní ìyẹpẹrẹ ó mọ̀ dé bá àwa mùsùlùmí, ìgbà wo tá a bá ti rí pé àwọn èèyàn ti mọtí, tá a lè rí kórin ti gbalẹ̀ láwùjọ wa, nígbà náà ká mọ̀ ti yẹpẹrẹ. Jẹ̀mọ́ ó ti dé àbí ó ti dé? Wọ́n bí àwọn mùsùlùmí wà lónìí àbẹ̀yìn tí ẹnu àwọn mùsùlùmí tọrọ pé àgbẹ̀ tẹ̀ sọ pé àṣẹ àwọn bọ́lá ṣe sáré sọ̀rọ̀, nítorí pé àwọn tó mú títí pọ̀ láàrin wa àtàwọn adáàbò rẹ̀, àwọn yẹn ló sọ wá dé ní ẹ̀yìn náà sọ wá dé ní yẹpẹrẹ. Àlùsà sọ pé bí wọ́n ṣe rí nìyẹn, táyé nìyẹn tó bá dé àlùkìyámà máa ń kọ́. Àlùsà sọ pé irú àwọn èèyàn yìí yaj'alu Allah minhum al-qirda wal khanazir, gbogbo ẹni tó bá ń gbórin láyé, Ànábì sallallahu alaihi wasallam ó tó dá àlùkìyámà Ọlọ́run sọ̀rọ̀ wọn lórí ọ̀pọ̀
Sallallahu. Naam.
oríkì Ọlọ́run sọ̀rọ̀ wọn dà orí ọ̀pọ̀.
Monkey.
Orí ọ̀bọ ni wọ́n gbé wá lálùkìyàmà. Wal khanazir yóò wà ní wọn tẹ́pẹ́ lọ́wọ́ sọ wọn dẹlẹ́dẹ̀.
Wọ́n jẹ́ pé inú rẹ̀ wáyà àti àfọwà Anas wọ́n yà ṣe padà kílẹ̀ rẹ̀ wípé àwọn tó bá dé ìgbẹ̀yìn ayé àwọn sọ̀rọ̀ pé yóò padà ràn alùkọ́sùfù wàlùkọ́lù wàlùmọ̀sì. Àmì ní jẹ́ padà rí láàrin àwọn mùsùlùmí òun náà ni pé àwọn mùsùlùmí wọ́n mọ̀ fẹ́ àwọn yóò mọ̀ fẹ́ àbùkù kẹyìn ẹnu àbùkù ẹnu yẹpẹrẹ ẹ̀ẹ́dẹ̀gẹ́ ní ẹ̀yìn bákan náà Ọlọ́run mọ̀ sáká yẹn tó sọ mọ́sùkù òun náà ni kéèyàn ó di nǹkan mi bí akéèyàn ó di ẹranko ó ní mọ́sàkà yàtí mọ́sùkù ní Ìbàdàn. Àti sọ pé àwọn tó ń mutí àtàwọn tó ń gbọ́ orin tó bá dànù kìyàmà Allah subhanahu wa ta'ala yóò sọ wọn di yóò gbé orí wọn yóò gbé sórí ọ̀bọ kayfa la yẹ̀mọ́ àbáwọn olùsèré níbẹ̀ nígbà tí wọ́n ń bẹ láyé náà kí làwọn náà fi máa ń gbọ́ orin wọ́n fetí gbọ́ kí wọ́n sì máa ń kọ́kọ́ fi ní ẹ̀rọ kọ́ fẹ́ bẹ̀rẹ̀ sí èrè nípa orin kí náà kọ́ ṣe orin ló ti bẹ̀.
Orí. Pẹ̀lú.
Yóò kọ́ máa tọ́ orin bí ẹ tó ní tọ́ sí tọ́ orin. Eléyìí ó jẹ́ ká mọ̀ wípé Ànábì sallallahu alaihi wasallam kò fi owó yẹpẹrẹ mú ọ̀rọ̀ tó tún wá kó tán. Ànábì sallallahu alaihi wasallam Abi Hurairah ó ṣe Ọlọ́run sọ fún wa wípé la an yamtali'a jawfu ahadikum qayhan. Ànábì ní ẹ̀rọ rèé mọ̀ sallallahu alaihi wasallam. Ó jẹ́ pé kí wọ́n wo làákàrẹ̀ yín àti kùn yín kán bá ń bẹ̀ àwọn oníwọ̀jẹ̀.
Sallallahu.
Sàmúlò pẹ̀lú àwọn oníwọ̀jẹ̀.
Ìtútù.
Ètùtù tó tún wá lẹ́jẹ̀ nínú. Kílẹ̀ pé?
Àwọn sí láyàrá tó bá yá.
Ìwòsàn bá ní abṣẹ́rò.
Ọ̀nà yanjú ẹ̀.
Àwọn oníwọ̀jẹ̀, àdúgbò ní kó jẹ́ pé òun ló wà gbàtà ńlá kùn yín báyìí, wọ́n wá bá ń bẹ̀. Gbà tí wọ́n lọ ọpọlọ yín báyìí, wọ́n wá bá wọn oníwọ̀jẹ̀ ń bẹ̀. Bó ṣe kóyàn ní ìrira tó yẹn, àdúgbò ní khayrun, ó mà lóore fún yín min an yamtali shi'ran. Yòókó jẹ́ fúngbà tí wọ́n wọ làákàrẹ̀ rẹ̀, onílámìdí wọn bá ń bẹ̀rẹ̀. Ẹ wá dàkú jẹ̀máà, ta ló wà nínú wa bá a ṣe wà yìí tí kò tiẹ̀ mọ váàsì kan nínú orin Wizkid?
Àyà kan ṣoṣo.
Nàám, ó wà ẹni tí ò mọ váàsì kan. Ṣùgbọ́n ẹ mọ̀ sí lámìdí bọ́ ẹ mọ̀ ti wà sí sọ̀díkì. Ẹ tí mo ti wà ìdí àríyọ̀ náà.
Ayé lóyún ńkọ́?
Ọ̀là sẹ́ mọ̀ tàràjà àgbàyà. Ẹ mọ̀ yóò. Tó nàbí láhi wà lónìí.
أمور يضحك السفهاء منها.
Afáwọn àbúrò ìbùnà ọmọ kéfàlà kò lè mọ̀ rí bẹ́ẹ̀. Ibùdó ẹ̀ tí ò fowó rà á, ṣé báwo jọ la wà yìí? Ẹ̀ tí ò rà á, tó gbélé face me and slap you. Ìwọ wà nínú gbogbo yàrá kan tó rọra gbà bí yàrá méjì dẹ̀ ní. Níbọ̀ rẹ, òun ti ṣe èrèdè.
Àárọ̀ Sunday díndín.
Tó ra dẹ́kì gbangba.
Tó kàn gbé sí bó ṣe dé lálẹ́. Tìláwà tó wọlé mọ́ bí i ní ìbáyìí. Òun dẹ̀ pìlẹ̀ rẹ̀ kò sí. Kò sí. Afọwọ́ Abdullahi ibn Umar radiyallahu anhu, wọ́n dábìlẹ̀ ibn Umar bá ó kọjá láwùjọ kan. Ẹranko kan, òun wá ń fi ẹni tí wọ́n so mọ́ lára, ń fẹ́ra gbára wọn, ń fẹ́ra lura wọn, tó wá dà gẹ́gẹ́ bí orin, bí pé kí nǹkan méjì kan máa gbára wọn báyìí, tó sì ń jọ orin. Abdullahi ibn Umar kí ló ṣe? Ó sì ti ọwọ́ rẹ̀ bọ́dún kan rẹ̀ méjèèjì. Òun àti Náfì wọ́n sì jọ ń lọ. Ọwọ́ àti wọ́n méjèèjì bọ́dún etí, ìwà ń lọ. Ìwà bí Náfì pé àtẹ́sìmá àyà Náfì, àtẹ́sìmá àyà Náfì. Kò fẹ́ gbọ́n tí kìíní yẹn ń produce ní sound. Kò fẹ́ kéde pé mo ti máa kọrin o, ó kàn gbọ́ tí kìíní kan bí kìíní kan máa fi ara gbára bí kágolo méjì máa lura wọn. Àbúrò mi wọ́n wá tọwọ́ bọ́nú etí ẹ̀, ó wá ń bí ẹjọ́ jọ lọ pé àtẹ́sìmá àyà Náfì. So ṣì ń gbọ́ voice yẹn. Títí títí tẹ́lẹ̀ sọ pé là òun ọ̀gbọ́n mọ́, wọ́n á ṣẹ̀yọ́ kò ní etí. Ẹ̀wà wa, téèyàn bá wọkọ̀ láàrin bíbá yìí sí second place nílé, àbí kí ẹ̀ pè east báyìí. Tí wọ́n fi bí ara àwọn olórin tó máa ń fi sí, kò sí taxi, àwọn fi pàrọ̀ rẹ̀ tí wọ́n tí wọ́n fi sí, ta ló ṣe rí nínú wa tó tọwọ́ bẹ tí báyìí.
Radio station.
Tí búrọ́dà tó bá tó ní búrọ́dà ẹgbẹ́ ẹ̀ tó ṣẹ̀dá inú mọ́tò àbúrò àṣìṣe ó sá ti ya òní lọ. Ìgbà wo tún ní ẹ̀sìn Islam tó di ká máa kọ́ bẹ tí wọ́n. Ìṣe kó sọ pé Alhamdulillah, àrísọ àbà tó ṣe bẹ́ẹ̀. Tàbí kó tẹ ẹ̀ǹgéjà rẹ̀ pẹ̀lú another thing entirely tí òfin ní rí ọ̀nà láwọn àbí àwọn àfà wọn ní kí n jẹ́ orin kò sí ìbàdàn. Kí wọ́n lójà tó fi jẹ́ pé orin fi wá rí báyìí, àwọn àfà ní algina sawtu Shaitan. Algina sawtu Shaitan.
Sawtu Shaitan.
Hada ma qala Qatada. Ó ní jẹ́ pẹ̀lú orin, òun náà ní ohun èṣù. Shaitan, gbàdé sọ́tún Isra. Shaitan ó ní ohun. Allah subhanahu wa ta'ala Ó ní kí ṣàìtọ́n kó máa fi ohùn rẹ̀ sọ̀rọ̀. Kí ṣàìtọ́n kó ṣe kí ni o, kó máa fi ohùn tọ́lọ̀ ń fún kó fi máa pe àwọn èèyàn. Àwọn afọ àwọn ní kò sí nǹkan ṣàìtọ́n kò lóhùn méjì ju orin lọ. Tẹ bá dẹ̀ wò dáadáa lóòótọ́ wà láì láàárọ̀ ẹ rí pé orin ibẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ aburú ló ti mọ́ jáde. Kò sí àṣà kẹkẹ láyé táwọn èèyàn fẹ́ dá tó yẹ pé inú orin kọ́ ló ti jáde.
واستفزز.
واستفزز من استطعت منهم بصوتك.
Istafziz man istata'ta minhum bisawtik.
بصوتك.
Ọlọ́ni wọ ṣàìtọ́n máa fa ẹni tó bá wù ọ́, ẹni tó bá ní kápá lé lórí nínú wọn pẹ̀lú ohùn rẹ̀.
وأجلب عليهم بخيلك.
Ìtafẹ́ lónìí yẹn bisawtik, pẹ̀lú ohùn rẹ̀. Kí lóhùn ṣàìtọ́n jẹ̀mọ́?
الغنى.
Kí lóhùn ṣàìtọ́n?
الغنى.
Ẹ̀yẹ dáhùn. Kí lóhùn ṣàìtọ́n?
Orin kíkọ.
Àwọn ò pé àkíyèsíwájú orin àwọn onígbọ́n.
واستفزز من استطعت منهم بصوتك.
Àwọn àfọ̀ní tafsir wọn ní sawtu ṣàìtọ́n al-ghina. Orin tó bá tó jẹ́ pé gbogbo aburú láyé ìpátá wallahi ìbẹ̀rù ló ti bẹ̀rẹ̀. Àfáàwà Yazid ibn Walid kí ló sọ nípa orin? Yazid ibn Walid rahimahullah ta'ala ó ní al-ghina, ó ní iyyaka wal-ghina, iyyaka wal-ghina, ó ní ẹ lọ sọ́ra fún nǹkan tí wọ́n pè ní orin gbígbọ́ àfọ̀ní kíkọ́.
Wal-ghina.
Oníṣẹ́ ní orin gbígbọ́ yìí fa innahu yanqusu fil haya. Ẹ ní rí ẹnìkan kó máa gbọ́ orin kó wá ní tìjú. Ẹgbẹ́ àwọn olórin tẹ́ bá wò gbèsè ayé wọn wọ̀ kí ní tìjú. Àbẹ́yìn olórin kan tó ti pé ah mo mọ olórin kan tó pé ó ní tìjú ara.
Kò pọ̀ síbò.
Tó pé iṣẹ́ yẹn àti tìjú wọn lọ papọ̀. Olórin kò sí tí ò lè sọ̀rọ̀. Olórin kò sí irú ọ̀rọ̀ tí ò lè sọ.
Sẹ́ni tí ò lè sọ́ọ̀sì.
Kò sẹ́ni tí ò lè sọ sí. Kò síbi tí ò ti lè bẹ́ wulẹ̀. Kò síbi tí ò ti lè yẹpẹ́rẹ́ rẹ̀. Yanqusul haya. Bẹ́ẹ̀ náà lẹ́ni tó bá máa ń gbọ́ orin, ọ̀rọ̀ tí ó máa jáde lẹ́nu ẹ̀ ẹ wò pé ah níbo lẹ́yìn ti gbọ́rọ̀ yìí? Ẹni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣà táwọn èèyàn máa ń dá láwùjọ níbo láti máa ń gbọ́ inú orin náà. Gbogbo ìgbà kan ayé ọ̀ọ́, ayé ìhín, ayé èso ti já sí, gbogbo àwọn nǹkan yẹn jẹ́ ń bọ̀lá ti gbọ́. Ṣé inú Kùránì láti gbọ́ ó já sí? Inú Kùránì kọ́, ọ̀dọ̀ àwọn olórin náà ní sọ́ọ̀tù ṣèitán. Ẹ wá béèrè pé níbo làwọn olórin ti ń rí àwọn àṣà yẹn?
واستفزز من استطعت منهم بصوتك.
Torí pé ṣèitán ní ń compose fún wọn. Ṣèitán wọ́n bí kan nínú àwọn olórin láwọn ọdún díẹ̀ sẹ́yìn pé báwo lẹ ṣe máa ń mọ àwọn tẹ́ ẹ máa ń sọ yìí? Ó ní àwọn kì í kàn mọ́ lẹ́yìn pé táwọn bá kàn jókòó, táwọn bá lọ́kàn wọn compose, á kàn mọ́ wá náà.
Bẹ́ẹ̀ni.
So ń wá yẹn náà ta ló ń gbé fún ṣèitán?
Tó bá yí látọ̀dọ̀ èṣù.
Ó dà àṣà tẹ́ dá ní ọdún 10 sẹ́yìn tẹ́ tó fẹ́ gbà tẹ́ dá mi sìn tó tún wá pàtẹ last 10 years yẹn, èwo ló bó lẹ ṣe rí? Ó ní àwọn akàn ronú náà á dẹ̀ wá. Torí pé sáwùtù ṣèitán ni èṣù ló ń gbé àṣà yẹn sọ̀rọ̀. Wọ́n nìkan náà àwọn àjẹ̀nú lérè àjẹ̀nú pé àwọn àṣà táwọn yẹn máa ń dá láwùjọ yẹn, kí ni àlákọ̀ tó kí ni tó ní bá ṣe pẹ̀lẹ́ yẹn? Ó ní ṣèitán tó jẹ́ ọ̀gá àwọn pápátá iná ló máa ń kọ́ àwọn àṣà yẹn jáde. Ẹni tó bá ti kúndùn kó máa dá àwọn àṣà yẹn jù, àwọn máa ń rọrùn láti kó sẹ́nu ìlà. Ẹni tó bá ti máa ń dá sàgẹ́, ó rọrùn fún ṣèitán àwọn àlùjànnú tó jẹ́ àwọn ọmọọṣẹ́ rẹ̀ láti wọlé sẹ́nu ìlà. Níbo ni àṣà ti jáde wá? Inú rẹ̀.
واستفزز من استطعت منهم بصوتك.
Àfa sọ pé àfáwà Yazid ní yanqusul haya wa yazidu shahwa. Bákan náà orin yazidu shahwa, kò sẹ́ni kankan tí ó máa gbọ́ orin láyé, ṣáwà yóò ròyìn délé ayé yóò máa lékún lẹ́mìí ẹni. Ẹgbẹ́ lẹ́nìí táwọn obìnrin bá fẹ́ wọ aṣọ wọ̀kúwọ̀ kan lọ́pọ̀lọpọ̀ ọgbà abúlé ti mẹ́rin ọ̀dọ̀ àwọn olórin. Ah, mọ́tò kan tó ti dé o, kíní kan kankan latest kíní kan tó náà ọ̀dọ̀ àwọn olórin. Ẹ̀rọ tó àwọn ọkùnrin mìíràn tó fẹ́ gbé chain gbàngbà sọ́rùn, ó lè jẹ́ pọ́rùn olórin kan ló ti rí. Gbogbo wàhálà yòròyìn ìdílé ayé, ẹni tó bá máa ń gbọ́ orin yazidu shahwa, orin ó máa lékún ìfẹ́ ẹnu ayé, yóò máa lékún lẹ́mẹ̀ẹ́. Kí wọ́n láǹfààní ìfẹ́ ayé tó jẹ́ pé ikú sùn wà lẹ́gbẹ̀ẹ́ wa báyìí? Àfa sọ pé àfáwà Yazid ó ní orin yanqusul haya wa yazidu shahwa. Bákan náà wa yahdimul muru'a, orin mọ́ wá ń ba ìjọmọlúàbí èèyàn jẹ́. Ẹ tó bá jọmọlúàbí tó bá lọ ń kọ orin àbó lọ ń gbọ́ orin, ẹ padà rí pé ah ẹni ó ti lùzì ìjọmọlúàbí ẹ. Bóyá tàrà bí ó ṣe máa ṣe, Bóyá tara bí ó ṣe máa ronú, bóyá tara àwọn ọ̀rọ̀ tí ó máa sọ jáde. Ó ní bákan náà ni wípé orin yìí gan wá rè tó kó tán ni pé yanubu anil khamr, orin gan gbàmí ó máa ń represent ọtí. Ó ní torí pé orin a máa pààyàn gẹ́lẹ́ bí ọtí náà ṣe ń pààyàn. Ẹni pé gbà mí ẹ bá wà wọn olórin, wọ́n ṣẹ̀ṣẹ̀ sí mẹ́wàá pé à bọ̀ tí ẹni mutí ni, ó lè má mutí ní táìmù yẹn gan, ó lè má já lọ, ó máa jábọ̀ lórí stage. Ẹ máa wà bọ̀ kí ló tó fi ń ṣe bẹ́ẹ̀? Torí pé ọ̀n tó ń ṣe lásìkò ìgbà yẹn náà kò tà ṣe pé yẹn mọtí tí òun tó ṣe. Ìdá afáwa yìí ó ń jẹ́ kó yára pé bí orin àwọn aburú tó máa ń tibi kéèyàn gbọ́ orin tó máa ń tibẹ̀ jáde. Àwọn afáwa ní kí làwọn àǹfààní àwọn aburú mi tó jáde níbi orin. Afáwa Imam Shafi'i rahimahullah wọ́n ní ṣe ẹni tẹ́ bá fẹ́ máa aburú tí orin ń bí jù lọ ẹ̀kọ́ lọ́wọ́ agbólóyìn. Wọ́n náà ní pé al-ghina, wọ́n ní ṣe ẹni orin yìí òun náà ní Qur'anu Shaitan, òun náà ní Qur'anu ti Èṣù, orin ní Qur'anu ti Shaitan, wal Furqan Qur'anu Rahman.
Náà.
Ṣùgbọ́n Qur'an tá n ká yìí tó wà láwùjọ tá a mọ̀ yìí, mọ́sáàfù yìí, òun náà ní Qur'an tọ́lọ̀ gẹ́gẹ́. Ẹ́ la yajtami'ani fi qalbi rajulin wahid. Àti Qur'an àti orin ẹ ò lè rí méjèèjì kó pàdé lọ́dọ̀ ẹnìkan ṣoṣo. Yẹn ni pé ẹni tó fẹ́ máa Qur'an Karim yóò pa orin tì, ẹni tó fẹ́ máa gbọ́ orin yóò pa Qur'an tì. Èwo ló yẹ kí yóò pa tì fúnra wọn jẹ̀mọ́ náà? Kí yóò pa Qur'an tì fún orin, èyí yóò pa orin tì fún Al-Qur'an Karim. Láti fi dẹ́kun ọ̀pọ̀ mùsùlùmí rẹ̀ pé mo ti ẹ̀ ń Qur'an kan kò tiẹ̀ dúró, kò lè dúró, torí bí àwọn nǹkan míì tó nẹgẹ́tì àwọn nǹkan yẹn ó ti wà lára wa. Ìdán nínú àwọn àǹfààní tí mùsùlùmí ó ṣe, Allah subhanahu wa ta'ala ó ti sọ fún wa pé haram ní ká gbọ́ orin, haram ní ká kọ orin, haram ní ká lu àwọn irinṣẹ́ orin bí ìlú àtàwọn ọmọ ìyá rẹ̀. Àwọn àfà wọ́n dẹ̀ àwọn náà fẹsẹ̀ rẹ̀ rẹ̀ pé ó jẹ́ ìwọ̀ fún wa. Ànábì sallallahu alaihi wasallam òun náà fẹsẹ̀ rẹ̀ fún wa pé ìwọ̀ ni orin gbígbọ́. Ṣùgbọ́n láwùjọ wa lẹ́nu àwọn ẹ̀mọ́ kan pé orin ẹ̀sìn,
Náà.
orin ẹ̀sìn gẹ́gẹ́ bí àwọn wàhídí àríyọ̀ àtàwọn ọmọ ìyá wọn. Àwọn abẹ́rẹ́ pé tí lóòótọ́ ṣe nǹkan tó ń jẹ́ orin ẹ̀sìn wà? Àwọn àfáà níbẹ̀ ní tó ń jẹ́ orin ẹ̀sìn ó wà, ṣùgbọ́n kì í ṣe irú àwọn orin táwọn èèyàn yìí ń kọ. Wàláhì ẹni tí ò bá yà alábòsí tó bá wo àwọn tí wọ́n ń pera wọn ní olórin ẹ̀sìn yẹn láwùjọ tiwa, wàláhì kó dájọ́ pé àwọn kìíní yìí kì í sórin ẹ̀sìn.
Kìí sórí ẹ̀sìn.
Ṣé bí àárín táwọn kan tá a wà yìí, àwọn tó pera wọn lólórin ẹ̀sìn wọ́n ń ṣe album pẹ̀lú àwọn olórin ayé. Tó yẹ pé wọ́n dẹ̀ jọ wọ́n jọ ṣe ní wọléwọ̀de àbúparọ́ ni.
Ẹni wọ́n
Kódà irinṣẹ́ èṣù tẹ́lómi ń lò nínú àwọn tó pera wọn lólórin ẹ̀sìn, wàláhì tẹ́lómi tún bẹ́ẹ̀ lébi ti àwọn ìnáyé.
Allah.
Ìdá gbogbo orin tí wọ́n bá ti kọrin tí wọ́n bá ti lùlù sí tó ní dẹ́tọ́ lu àwọn màázìbà àwọn irinṣẹ́ orin gbogbo ẹ̀ pátá kí ni jẹ̀má o.
Àwọn
Àwọn afọ àwọn nínú àwọn aburú tó rí máa ń bí òun náà ni pé orin máa ń bí al-ikhtilaf. Orin ibi tí wọ́n bá ti ń kọ orin àbí tí wọ́n bá ti ń gbọ́ orin, ìdàrúdàpọ̀ láàárín àwọn ọkùnrin àti obìnrin máa ń wà mẹ́. Jẹ́ bẹ́ẹ̀ lọ wo church àwọn Nasara. Church ò lè dùn tí ò bá sórí náà.
possible.
Torí bá dàdí dé church, kí ló ṣẹlẹ̀ láàárín ọkùnrin àti obìnrin?
Wọ́n dàpọ̀.
Ìfìdígbòrí ó bẹ̀rẹ̀. Ẹ̀sìn Islam ó sì yàtọ̀ gédégbé sí ẹ̀sìn àwọn Nasara.
Táàbù wájú ọ̀dàpọ̀ mọ́tẹ́yìn.
Nínú Islam, ọba fẹ́ tó sáfù, ó níbi tọkùnrin ó dúró sí, ó níbi tóbìnrin ó dúró sí. Ẹ wò jókòó wa, ẹ wò táwọn ọkùnrin wà, táwọn obìnrin wà. Tí wọ́n bá gbórin débi ń sìn,
Táàbù ẹ̀gbọ́n dàpọ̀ mọ́ gbèsè o.
tó ní bá wọ bíbá yìí sìn, lápọ́tà ọlọ́mọ fúrẹ́ sàdánwò.
Àmín.
Tó ní pé wọ́n gbélù kalẹ̀, tẹ́nìkan bẹ̀rẹ̀ òṣì, tẹ́nìkejì ń gbálù mọ́, bíbá yìí wá dàrú. Ẹ wá bẹ̀rẹ̀ pé kí ló tó fi jí bíbá yìí fi sẹ́tù ńgbà tí ò sórí? Ó túmọ̀ sí pé orin irinṣẹ́ ìṣẹ̀yìtọ́n tó lágbára ni. Kò sí àwọn afáàní orin ìmọ̀ ń bí ikhtilaf. Bákan náà orin ó máa ń bí zìnà. Ẹni tó bá ti ń gbọ́ orin yóò ṣe zìnà. Torí pé àwọn kẹlímàt, àwọn gbólóhùn ní ìrànlá tí ó máa gbọ́, tí ó máa pe ẹ̀mí ẹ̀ lọ síbi ìyapọ̀ Ọlọ́run subhanahu wa ta'ala, inú ó máa ti bí orin jáde. Àwọn nǹkan tí ó máa rí ẹ̀dàkóso rọrùn kí olórin kan fẹ́ kọ nísìn, wọ́n dẹ̀ fẹ́ ṣó rẹ̀ fún wa. Gbà tí ẹni tí ó wà mọ́ jó fún lákọ́tà ọ̀la o, Ẹni tó fẹ́ máa jó fún tí ó wà máa jó, ó jẹ́ lẹ́yà tó wọ black black. Ṣé ẹ̀jọ̀ ṣé orí yẹn máa dùn? Náà
Àbí wèrè oníyọ.
ẹ wọ̀ pé àwọn yẹn kọ̀ kí ni rubbish lè ṣe ṣe kò sáyẹn tí ó wò. Ṣùgbọ́n ẹni tó fẹ́ kọrin, tó fẹ́ kọrin òun, torí pé ẹ̀mí pé irinṣẹ́ ṣàìtọ́ ni ta ní ọ̀rẹ́ wá obìnrin tó wà half naked. Pé ọ̀ya orí ó bọ̀ bẹ́ẹ̀, òun wà máa ṣe èdè tiẹ̀ lẹ́gbẹ̀ẹ́.
Oníwòwò.
Ẹni tó wá ń wo orin yẹn, orin kẹsẹ̀ pé orin kẹsẹ̀ pé orin lèmi kún gbọ́ kẹsẹ̀ òyìn ó tara lọ. Ẹni tó wá ń wo ìyẹn, tó ń wo obìnrin tó ń ṣòsì yẹn, bó ṣe ń wò ó ní nǹkan tí wọ́n sọ sílẹ̀ àkáyè rẹ̀. Àwọn tó ń wò yìí náà, ó náà ó fẹ́ má àwọn kankan, yóò fẹ́ sọ wọ́n di iṣẹ́. A máa sọ fún wa pé orin bó ṣe ń bí ìkhtilaf tó ń bí dàrúdàpọ̀ láàárín ọkùnrin àtobìnrin, bẹ́ẹ̀ náà ló ń bí zina. Gbogbo ìyapọ̀ lóhùn pátápátá tí ẹ̀ wá lè ronú kàn ìlórí máa ń bí. Ló fi jẹ́ pé àwọn afáàfù sọ pé ẹ̀ ní rí mùsùlùmí kan kó jẹ́ ní Ọlọ́run kó jẹ́ wípé yóò wà máa gbọ́ orin. Bàtọ́lọ́ba subhanahu wa ta'ala sọ́tọ̀ Furqan kásáyé lọ́bẹ̀. Bàtọ́lọ́ba ń sọ̀rọ̀ nípa àwọn ibadur Rahman. Bàtọ́lọ́ba ń sọ̀rọ̀ nípa àwọn ẹrú Ọlọ́run tòótọ́. Àwọn ẹrú Ọlọ́run tí wọ́n dúró tí Ọlọ́run bá subhanahu wa ta'ala. Ọlọ́run subhanahu wa ta'ala ó fún wọn ní àwọn ìròyìn kan tó fi ròyìn wọn wípé àwọn ibadur Rahman yìí tí wọ́n bá rìn lórí ilẹ̀, wọ́n máa ń rìn jẹ́jẹ́, wọ́n bẹ̀rù Ọlọ́run ọba, wọ́n ń ṣe zìnà. Ọlọ́run bá ní bákan náà.
والذين لا يشهدون الزور وإذا مروا باللغو مروا كراما.
La yashhaduna az-zura. Àmọ́ Mujahid ó ní az-zuru huna al-ghina.
والذين لا يشهدون الزور.
Ó ní àwọn Ọlọ́run sọ́tà ní àwọn ẹni Ọlọ́run yìí la yashhaduna az-zura, wọn kì í gbọ́, wọn kì í ṣèjẹ́rìí sí ìtọ́jẹ́ ọ̀rọ̀ òfútù fẹ́ tẹ̀.
وإذا مروا باللغو مروا كراما.
بلغو مروا.
Wa idha marru bil-laghwi marru kirama. Gbogbo àti wọ́n sì kọjá níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ àwẹ̀ wa, gbogbo àti wọ́n kọjá níbi tí wọ́n ti ń gbọ́ orin àbí wọ́n ń plé orin, marru kirama.
مروا كراما.
Ìrìn tí wọ́n rìn kọjá, ìrìn ẹni àpọ́nlé ni wọ́n ti ẹ̀ nígbà wọn pinnu àbúrò yẹn. Wọ́n sọ fún àwọn sálàmù sọ́ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tí wọ́n bá lọ sóde ọ̀pọ̀lọpọ̀ wa, àmọ̀ ṣe ẹlòmíì ọmọ ṣe nìka, ìjọ nìka rẹ̀ jẹ́ ẹ mọ̀ pé ṣe lọ stúdíò ní àbẹ̀wò àbí nìka.
Gbogbo eléré
Ẹlòmíì tí wọ́n bá ti play sáǹdì níjọ nìka rẹ̀, obìnrin pè á ẹṣẹ́ wá ṣe nìka àjọ pẹ̀lú sọ̀mọ̀ báyìí.
wọ́n ti ba nìkan rẹ̀ jẹ́ ńjọ́ náà.
Bẹ́ẹ̀ dẹ̀ ni nìka àwò tó fẹ́ ṣe bí bárọ́kà Ọlọ́run retí bẹ́ẹ̀, ó ti jẹ́ pé ìyàpọ̀ Ọlọ́run yóò tó wá jáde bẹ́ẹ̀. Àwọn sálàfù wọn tí wọ́n bá lọ sóde, tí wọ́n bá lọ sí ìjókòó, tí wọ́n bá débẹ̀, tí wọ́n bá bá àwọn èèyàn lórí àwọn ṣe síbẹ̀, wọ́n gbọ́ orin ní o, wọ́n ṣe gbárí ní o, wọ́n ní jókòó bẹ́ẹ̀, wọ́n ní jókòó, wọ́n ra padà ní pé tọ́ barakallahu fika hadaka Allah, wọ́n sì wọ́n yẹ ẹ̀yìn padà, wọ́n ṣàdúrà fẹ́ tó ṣe kan tọ́ Ọlọ́run fi ọmọ náà, wọ́n sì padà lé. Tó bá parí àdó system yẹn ni kò bá mọ̀ ti correct ọ̀pọ̀lọpọ̀ mistakes. Tàdé ẹnìkan ṣe nìkan náà àwọn sisters wọn alákòójúwe àdàlú dára wọn sí MSS bus méjì lẹ́ni sẹ́yìn kan náà méjì ọkọ̀ méjì sí ó sì kún a sì wá débi bẹ́ẹ̀ nìkan akẹ́gbẹ́ orin ni àbúrò sì sọ̀kalẹ̀ Islam baraka barakallahu fi nikahi ẹ̀yin sisters ẹ padà yóò sì tí tó wá di next one tẹ́lẹ̀ máa fẹ́ ṣe nìkan àti yóò ṣe bẹ́ẹ̀.
Alhamdulilayi rabbil alamin. Wọ́n náà nígbà wọn ò ní fẹ́ gbà.
Wọ́n ní sẹ́yìn wọ́n ní àmìrà ìyẹn ti fẹ́ ní sùn.
Jáde àjọta.
Àmọ́ ọkọ̀ báyìí.
Àwọn onígbẹ́ mi tó yẹ pé man ra'a minkum munkaran falyughayyirhu biyadihi, kó lọ́wọ́ kó lẹ́nu, tí ò bá lè lo ọmọ èdè ńkọ́ kó lọ kàn ọkàn láwọn lọ mú ibi táwọn tó parí ẹ̀sán lọ mú ẹn dágbà adáfún yìí máa ń lóòótọ́ bọ̀t aṣáàmọ̀ pé àwọn tó bẹ jẹ́ pé tá a bá ń ṣe láàárín ara wa yóò kọ̀ lẹ́tà àwọn kẹ́kẹ́. Wọ́n ní àwọn ẹni àwọn sáà sọ́lẹ̀ tí wọ́n bá lọ sí ìjókòó, tí wọ́n bá rí àwọn ìyapọ̀ Ọlọ́run kan níbẹ̀, wọ́n ní jókòó bí nǹkan yẹn ó padà.
والذين لا يشهدون الزور.
Tábà wá wo gbogbo nǹkan táwọn afá sọ nípa orin yìí pátá, ẹni mi wá bí lè pè gbogbo ẹ̀ṣẹ̀ nígbà sọ́tò náà kò sí bá a ti fẹ́ sọ náà àlẹ́ rúlẹ̀ àwọn tó pé ìyẹn sì ń dìrà àwọn kankan bẹ́ẹ̀. Lápòjúwe ẹni mi sọ pé nínú orin tá à ń mú ẹ ẹ̀kọ́ wà bẹ́ẹ̀. Sígbà rẹ̀ nínú ìtẹ́kùn tó bá fẹ́ sọ̀rọ̀, tó bá fẹ́ mú evidence wà kàkà kókó kókó tí kúrò àti súnà kò ní no quote.
Bẹ́ẹ̀ni.
Tó ní nínú òbe 1980 kiri gẹ̀gẹ̀.
Ó ní ọ̀sọ́gbọ́n tá a lè dá. Láti táyé lọ́rùn.
So gbogbo ìwáyà ti torí tiẹ̀ pátá. So Quran kò tó lẹ́rìí mọ́. Hadith Ànábì sọ̀sálà Kò tó lẹ́nu. Ẹlòmíì dẹ̀ mẹ́tọ́ jẹ́ wípé kódà àwọn míì ti wà tó wọ́n ti àdáàtì mọ́ ní gbígbọ́ débi wípé wàláì mọ́ ní tẹ́ pé kò lè sùn àfi kọ́kọ́ gbọ́. Òun ò lè rọrùn sùn ni. Àfi kó wọn gbọ́ sáà tó ń bá gbọ́ yẹn inú mòrò wa, inú mòrò wa. Jàmáà mùsùlùmí. Kùránì wà bẹ́ẹ̀ kò acclimatize ara rẹ̀ mọ́ Kùránì tó lẹ́wọ̀ yẹn. Ó ti wá gbọ́ ohun àtòrí jíjọ dọ̀rẹ́ débi pé àfàìmọ́ gbòòrè rẹ̀ kò lè rọrùn sùn.
Òfin níjọ ayé gbádùn.
Ẹ̀mí àfàìmọ́ gbòòrè rẹ̀ kò lè kàwé. Lábẹ́ system tó fi rán kàwé báyìí, ìyẹn gbọ́dọ̀ mọ produce hand. Ilé àwọn sọ fúnra ẹgbẹ́ pé tọ̀. Táyé nìyẹn. Tó bá di àlùkìyámà, gbogbo ìgbádùn tí yẹn bá gbá látara pé yẹn fi ìyàpọ̀ Ọlọ́run gbádùn, iná ni ó gbẹ̀yìn fún yẹn. Ọlọ́ni al-akhillau yawma'idhin ba'duhum li ba'din aduwwun illa al-muttaqin. Àwọn tí ó sẹ àwọn gbogbo àwọn olórin tí yẹn bá sọ̀rọ̀ pé àkèrè jẹ́ kí má gbọ́ wá sọ̀rọ̀ dín, jẹ́ kí má gbọ́ kí ní kankan àwọn tẹ́ ń gbọ́ ọ̀pọ̀lọpọ̀ máa ń gbọ́ yẹn. Tó bá dàgbà kìyàmà, èyí ó jọ sọ̀tà kẹ́yìn,
إذ تبرأ الذين اتبعوا من الذين اتبعوا.
èyí ó jọ sọ̀tà kẹ́yìn gbà. Ẹlòmíì lè fẹ́ ẹlòmíì nínú àwọn èèyàn tó jẹ́ fans, tó pé báwọn oníbọ̀ náà ṣe ní fans, àwọn olórin náà láwọn fans wọn náà. Ṣèbí nìbàdàn wa wọ́n ní àwọn kílọ̀bù Pasuma wà.
Sóòótọ́ ni.
Ṣé o tọ́ ni?
Náà.
Ó wà lóòótọ́. Bàbá ló wà ní géètì. Àwọn tí wọ́n ní àwọn wàláyé láti táyé ṣe èlé wọ́n tó ní àwọn tí Pasuma ń bàdàn. Subhanallah. Àwọn ọ̀dẹ̀ máa invest owó, ó lè jẹ́ pé bí wọ́n fẹ́ ṣàgbẹ̀dọ̀, bí wọ́n fẹ́ ṣe gbá, àwọn yóò tún dáwó. Torí pé wọ́n bìlíìfù nínú kọ́ọ̀sì yẹn pé ètò dára wọn ṣe.
Ó kiri ọ̀run géètì.
Tó bá dàgbẹ̀ kìyàmà, gbogbo ẹ tó bá jẹ́ fáǹsì àwọn èèyàn lórí pé yàpọ̀ Ọlọ́run ni al-akhilla yawma idhin ba'duhum li ba'din aduwwun illa al-muttaqin. Tó bá dàgbẹ̀ kìyàmà, ẹ̀jọ̀ sọ̀tà kẹ́yìn, ọ̀tá ẹ̀ jà wọn náà nítorí pé n tó dà yín papọ̀ yẹn ìyàpọ̀ Ọlọ́run. Al-Imam Shafi'i rahimahullah ó wá sọ̀rọ̀ méjì táàfù sáré parí ẹ̀. Imam Shafi'i ó jẹ́ ká kọ́kọ́ gbọ́ yín pé gbogbo ẹni tó bá jẹ́ pé tìjáratu owó màá sí, gbogbo ẹni tó bá jẹ́ pé ìyapọ̀ Ọlọ́run ní owó tiẹ̀, tẹ́ bá ti lẹ́nìkan tó bá ti nífẹ̀ẹ́ ẹni yẹn, ẹni náà ti dára rẹ̀. Tẹ́ bá lẹ́nìkan tó yẹ pé wọ́n ní lágbájá iṣẹ́ wo ló ń ṣe, wọ́n ní tó ń kọrin ta, wọ́n ní ah iṣẹ́ tó lè ṣe kí ló máa ń gbórin Pasuma mọ̀ mo láìkẹ̀ ẹ bá ti láìkẹ̀ náà ó ti dára pàjọ́ lọ. Ó ní òun òkú mú gbọ́lá mi ní tó ń bọ̀ sí òun kà ẹ̀ka tó nǹkan gbórí mọ́ ọmọ yẹn mú ní kọ́.
وأكره من تجارته المعاصي.
وأكره ولو كنا سواء في البضاعة.
ولو كنا سواء في رضاها، ولو كنا سواء في رضاها.
ولو كنا سواء
Al-Imam Shafi'i rahimahullah ó sọ fún wa pé ó ní ẹ tó bá ti gbogbo ẹni tí ọba jẹ́ ní ebi tó bá fi lè nífẹ̀ẹ́ rẹ̀ báyìí kó jẹ́ níbi pẹ̀lú ẹ̀.
Allah. وأكره
Ṣùgbọ́n tẹ́yẹ̀ bá nífẹ̀ẹ́ ẹni rẹ̀, kódà kó mọ́ ti dàbí rẹ̀, Ọlọ́run lè lò ó sábàbí oríire fún wọn náà.
أحب الصالحين ولست منهم.
Láàlì anáàlá lábì ṣàfà.
لعلي أن أنال بهم شفاء، لعلي أن أنال بهم شفاء.
أن أنال لعلي أن أنال بهم شفاعة.
Imam Shafi'i ní òun nífẹ̀ẹ́ àwọn ẹni rẹ̀ ń tò.
أحب الصالحين ولست منهم.
Ṣùgbọ́n òun mọ̀ pé iṣẹ́ tó ń ṣe kìí tí ì dépò wọn, bọ̀ tó nífẹ̀ẹ́ wọn.
لعلي أن أنال بهم شهادة، لعلي أن أنال بهم سعادة.
La'alli àná bí ṣàfáà aw sàádà. Ṣàfáà gẹ́gẹ́ Imam Shafi'i sọ. La'alli tó ń bá nífẹ̀ẹ́ àwọn ẹni rẹ̀, bá a ti jókòó ìgbogbo wa bá a ti jókòó yìí, ta ló lè ka sọ̀háábà 10 fún wa tí bàbá rẹ̀ sì jẹ́ sáàbí náà, tí ìyá rẹ̀ jẹ́ sáàbí, ọmọ náà jẹ́ sáàbí?
أحب
Ẹ jáwọn èèyàn kíra lọ́dún. Àwọn èèyàn fẹ́ dáhùn béèrè. Náà sọ̀hábà sẹ́, bàbá sọ̀hábí, ìyá sọ̀hábí, ọmọ náà jẹ́ sọ̀hábà 10 péré. Rà ó ti lè jù. Rà sọ̀hábà 10 tó bá ṣàádà nílẹ̀ látàyé fánàbí dákun wọn papọ̀ lórí wáyà kan náà 10. Tabari ẹ̀ márùn tó lè gbà bí wọ́n gbà tí àkọ́kọ́ lọ́fẹ̀ẹ́.
Sọ̀hábà 10 tábìsà ń dá kan papọ̀ ní ìlànà àwọn eléyò ọmọ àlùjànnà náà ni wọ́n. Nàám.
Èèyàn máa ń wọlé tó bẹ̀ yìí.
Sẹ́ẹ̀sì mọ̀jẹ̀máà tábà ní adáko lórí 10 wàlẹ́ àwọn èèyàn ní wọ́ ìwọ̀n ní wọ́wé tí wọ́n fi dákọ̀ ní 10 lọ.
Àtàlíbọ̀mù ẹ̀.
Mùsùlùmí ta kóra wa sínú o.
أحب الصالحين ولست منهم.
Èèyàn mọ́kọ sọ̀hábà ìdíwọ́n bá àyè ẹlòmíì ó mọ́tọ́ ní Musa yìí lóṣù
أحب الصالحين ولست منهم.
gbogbo àwọn kìíní kìí sọ̀rọ̀ àwàdà jẹ̀máà wàláhì mùsùlùmí ni fún wa.
لعلي
Torí pé nítorí jẹ́ mùsùlùmí ni fún wa ni pé téèyàn bá ìgbé pàdé Ọlọ́run bá mọ́ pèpè orí rẹ lẹ́pẹ̀ orí rẹ orí ọ̀bọ lálùkì àmọ́.
أن أنال به شفاعة.
Lálùkì àmọ́ ìtàkùn ẹ̀dá àwọn èèyàn kọ̀ọ̀kan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àmì ìgbẹ́jẹ́ pé lálùkì àmọ́ tó bá dìde báyìí orí kẹ́tẹ́kẹ́tẹ́ wọn gbé wa sẹ́nu kẹ́tẹ́kẹ́tẹ́ orí rẹ̀ wọ́n gbé lálùkì àmọ́ gbogbo ẹ̀ má jẹ́ wípé tí bá ń kírun lẹ́yìn ìmáàmù ìmọ̀ ṣáájú ìmáàmù gbórí òkè gbórí lẹ̀ tí sẹ́ẹ̀tì kan làwọn èèyàn orí dọ́ǹkì gbogbo wọn gbé bọ̀ àwọn nu wọ́n ṣáájú ìmáàmù kírun.
Dọ́ńkì. Tọ́.
Àwọn tó tún mọ̀ wù àwọn olórí àwọn olórí ọ̀bọ̀n náà ó ti ẹ̀ gbórí láyé gbogbo ẹni tí ń gbórí lónìí táàrùn kò ń gbórí sẹ́ẹ̀ pé àkókò jọba wọ́n ti fi ẹ̀kú ìwé tí kò wà lára òdì gbọ́.
Yóò fi ẹ̀kọ́ sí.
Ó kó ń tàmírù ní kò sì tàmírù tó bá dàrú kìí àmọ́ àárí pé àṣẹ ẹgbórí láyé subhanahu ti alágbájá tá a sì jọ gbọ́ lẹ́kṣọ̀.
وأكره من تجارته المعاصي.
Imam Shafi ẹ̀ ń bá fẹ́ lànà wa gbogbo ẹni bá jẹ́ pé òwò tiẹ̀ ìyapọ̀ Ọlọ́run ní káyà ayé tiẹ̀ bẹ́ẹ̀ ṣe ń wò mí mo yé ti gbogbo olórí.
وأكره من تجارته المعاصي.
Nítorí pé òwò tiẹ̀ ń ṣe ìyapọ̀ Ọlọ́run. Wàlá kunna.
ولو كنا سواء في البضاعة.
البضاعة
ولو كنا سواء في البضاعة.
سواء في البضاعة.
Kódà tí wà Ọlọ́run mọ́jọ ṣẹlẹ̀ ní òun wa o.
Àmín.
Wọ́n yẹ pé wà àtúrò wà lẹ́jọ́ fámìlì o gbọ́dọ̀ hate ẹ̀.
ولو كنا سواء في البضاعة.
Ibẹ̀ láti ní mùsùlùmí tó ní ọmọ òun ní talent tó bá ti dàgbà music náà lọ sí.
ولو كنا سواء في البضاعة.
Mùsùlùmí èèyàn mọ́kọ́kọ́ pọ̀ sọ́tọ̀ lọ́wọ́ àtànàbí ní kó tó dísáìdì ìgbésí ayé. Ẹ wà á rí mùsùlùmí ẹ̀ á bá ní ká fi ká má lọ sí music. Àwọn kẹfìrí náà wọ́n máa ṣe bó lásán fẹ́ kọ̀rẹ́tì àwọn tó bá forí bú wa ń kọ́. Sálẹ̀ lọ́wọ́ á dá padà. Kí ló kàn wọ́n pẹ̀lú forí bú wa? Wọ́n fi forí bú wa ká máa kú lọ. Wàhálà tí wọ́n nìyẹn. Nítorí kó bá pọ̀lọpọ̀ ayẹyẹ àti àwọn mùsùlùmí kì í sọ tán torí pé tán bá ṣe báyìí á lè sọ yóò wọn kọ́ ọmọ lọ.
Wọ́n kọ́ ọmọ lọ.
Yóò bá ní ìyàwó tí wọ́n bá fi jó fẹ́ ẹran ní ó wò lọ.
Ìyá ni ó wù ẹ́.
Àìkọ́ tá a fi ń táwọn ẹ̀sìn táwọn fẹ́ forí kó àwọn èèyàn gbogbo àwọn ẹgbẹ́ tí wọ́n jẹ́ pé òun náà fún àwọn ẹ̀kọ́ àwọn èèyàn ní Ìsìlámù lónìí wọ́n sọ́ọ̀tì bọ̀.
Ẹlòmíì ló bàndí nígbà tí òfin mọ́ sọ gángan.
Wọ́n sọ́ọ̀tì bọ̀. Torí pé ẹ̀ńtẹ́ ẹ forí pè inú ẹ̀sìn kò lè ṣe kó ṣe bọ́lá òun ṣe fẹ́.
Wọ́n gbé tó dùn jù lọ.
Tó wọ́n ti gbọ́n tó tún tètè lọ pé àtàwọn ẹgbẹ́ tí wọ́n mórí kọ.
Àwọn Kristẹni sẹ̀lẹ̀ kárí lọ.
Tó bá dé kìnìkan wọ́n ní irinṣẹ́ débi ní bá tiẹ̀ lọ́nà. Torí ń tẹ́ ẹ pè wá iná nìyí. Ẹni ẹ bá ṣe wá àṣetọ́nà àtàkùn fún wá fẹ́ bí ó ṣe kí ni o yóò dúró bí ó sì máa ṣètọ́nà àtàkùn sálám. Ìdá orin bí yẹn bá rò pé yẹn gbígbàdó kan sí kejì bẹ́ẹ̀ àwa ń sọ pé tàfúnà làdáàdà àmàlà làsọ́fúnwàtà
تفنى لذاذا أما نال صفوتها.
تفنى اللذاذة أما نال صفوتها.
minan nasi wa yabqa al-ithmu wal-'ar
من الناس ويبقى الإثم والعار.
من الناس ويبقى الاسم والحار. من الناس ويبقى الاسم
من الناس ويبقى الإثم والعار.
تبقى عواقب السوء في مغابتها
تبقى عواقب السوء في مغاباتها.
تبقى عواقب السوء في مغابتها.
لا خير في لذة من بعدها نار.
لا خير في لذة من بعدها نار.
خير في لذة من بعدها النار. لا خير في لذة من بعدها النار.
لا خير في لذة من بعدها
Jàmáà orin akẹ́kọ̀ọ́ mú lọlé tó ọba ti gbọ́n kàkẹ́ yàtọ̀ rọ̀ sáàdà máa mú ọ̀rọ̀ tó kẹ́yìn lọlé.
Nítorí ta nínú ẹ̀sìn àwọn oníkan wa mẹ́ta máa ń gbọ́ bí i two thousand nine gbogbo rẹ̀ àtàwọn àti lẹ́kṣọ̀ kò sẹ́ wọ́n sàn kọrin kọrin. Àwọn eléyìí tó bá jẹ bí ilẹ̀ Yorùbá náà nílò ẹ̀ wákà wákàtí ẹ̀ bá dá tí ọ̀rọ̀ bá ti tako Ọlọ́run yóò ànábì wí tí wọn ò sì lù tí wọn ò lù kankan sí kì í ṣe haramu, kì í ṣe kí jama wákà tí wọn bá dá tí ò níyàpọ̀ Ọlọ́run nú tí ó sì sọ nǹkan aláàrẹ̀dẹ̀ haramu tí wọn ò sì lùlù sí tí wọn ò lu gbogbo nǹkan tó jẹ́ musical instrument sí halali.
Tọ́. Ìṣe àrọ́mù. Ọlọ́run dákun jẹ́ n ṣoríire kí n lè ké Kúránì láwùjọ. Kí n lè ké Kúránì láwùjọ.
Riwaya kan nìyẹn.
Tọ́.
Sẹ́yìn pẹ̀lú ìwé nísìn kò láàlú lùnú àdúrà ní àdépè
Àdúrà ni o.
àpòrẹ̀ nìkan méjèèjì
Alhamdulillah.
àdúrà ni.
Àdúrà ni.
Ó wá kó bá nílẹ̀ Yorùbá ìmí ìmẹ́ tó jẹ́ pé wáàsí ni tí wọ́n bá kọ tí wọ́n bá dà fún ọ wáàsí ni kò sí lẹ́yìn fi bẹ́ẹ̀.
Kìràkìtà ọ̀dọ́ ọ̀la nílé ayé kádàrá ti tẹ́lẹ̀ látọ̀run. Àyànmọ́ yẹn jáwọ́ ẹ̀ mọ́ òsè. Àyànmọ́ yẹn jáwọ́ ẹ̀ mọ́ òsè. Ẹni tó bá ti gbọ́ lọ́hùn gbọ́ ti gbà pé kádàrá ni. Ẹni tí ó bá gbọ́ lọ́hùn gbọ́ ni ó láyé ló ń dààmú.
Kádàrá ni.
Ọlọ́run máa fáyé dààmú mi. Ọlọ́run máa fáyé dààmú mi.
Ọlọ́run máa fàyè
Sẹ́yìn pẹ̀lú ìwé nísìn nígbà mi àkídà nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Eléyìí ń fi àkídà ṣe lọ́kàn pé al-qadar wa tu'min bil-qadari khayrihi wa
khairihi wa
Wọ́n
sharrihi.
sharrihi.
rí.
Jáàmù kan nìyẹn, kò sí láì fi bí yẹn. Nínú ẹ̀sìn àwọn ọlọ́ba náà ní àwọn iṣẹ́ mẹ́kọ́ ṣùgbọ́n ẹ̀jẹ̀ mẹ́ẹ̀ wá wo ìmọ̀kan pa Nabi sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Bí lábá sí lórí tí wọ́n kọ́ tó ẹgbà wo Hasan bin Thabit, Ubay ibn Ka'ab tí wọ́n bá ń bí fèsì fáwọn ọ̀tá. Ànábì sallam olóhùn mọ̀ọ́mọ̀ sí débi pé ma allamnahu shi'ra wa ma yanbaghi lahu.
Allah.
Bí lábá ṣe bá nàbí ṣe dá láwọn tó ń Lárúbáwá wọn, ànàbí ọ̀kọ́ orin rí kórin wọn wá bá a mú bí àwọn èèyàn ṣe máa kọrin.
Sallallahu alaihi wasallam.
Tẹ́lẹ̀ bá fẹ́ sọ lábá àgbà sọ̀rọ̀ kan nísìnyí àbí àfẹ́ sọ pé ìjọba báyìí sọ ni ó sì jẹ́ orin. Ọlọ́run ṣe débi pé ara nàbí ìsọ́lá lórí àlámọ́ ni yóò wà ìmọ̀ kó jẹ́ pé ìtọ́ ni ẹ ti wájú ànábí ó tiẹ̀ yìí.
Sallallahu alaihi wasallam.
Ẹ̀rọ náà sàgbà níbi bóòlù ṣe wájú bẹ́ẹ̀ jẹ́ pé ọba ti fẹ́ sọ̀rọ̀ báyìí tẹ́ pé orin ni ó jáde ń bẹ̀. Ìyí tí ẹ bá ti wájú ló tiẹ̀ yìí àbí kó gbé tiwájú kó gbé tẹ̀yìn iwájú kì í sábà jọba àwọn olórin ti kọ́ ànábì ni ma allamnahu shi'ra wa ma yanbaghi lahu in huwa illa dhikrun wa qur'anun. Ọlọ́run ti ṣe bẹ́ẹ̀ láti sọ́mọ̀ ni ọ̀fẹ́ kẹ́ ahọ́n mi kó rin ó ti rẹ̀ jáde sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Àwọn ọba máa kọ orin àwọn sàhábà kọrin Hasan bin Thabit kódà wallahi wallahi tá a bá dé àlùjánnà tá a bá gbórin láyé ń bì tó forin lẹ̀ láyé pé wọ́n ní kí tó forin lẹ̀ ó lọ fílẹ̀ fọlọ́run láti gbogbo tó lórí fóònù ẹ̀ ó delete ẹ̀, tinú táàbù ó delete ẹ̀, orí sísẹ́mù ó delete ẹ̀, ìtọ́wá wà ní brain gẹ́gẹ́ kọ́kọ́ fọ̀mátì ẹ̀
Àti
wọ́n delete yìí o wọ́n tó lè padà wá yọ fọ̀mátì lẹ́yìn
ó tún lọ sí ìságbé ni.
tó bá ti wá rí gbogbo oyún ṣe jàmáà tó bá di àlùkìyámà àmọ́ wà nínú ẹni tí wọ́n kọrin fún nínú àlùjánnà wọ́n kọrin fún wa wọ́n sì kí ni jàmáà Ọlọ́run jọjá rẹ̀ nínú ẹni tí wọ́n kọrin fún àlùjánnà jẹ́mi àti yẹn wà ń bẹ́ o.
Wọ́n kọrin fún wa. Àmín.
Sẹ́ẹ̀dì aráwọ̀ ọkùnrin ẹjẹ́ àṣìṣe rẹ̀ gẹ́ anílọ́kì pọ̀ àlùjánnà.
Alhamdulillah.
Àwọn obìnrin náà ní o
Alhamdulillah.
ẹni àwọn náà àkọ́mọ́dìjà ní káyọ̀ tó kílẹ̀ àdìkan àwọn obìnrin náà ní o ṣùgbọ́n Ọlọ́run ó ti ṣàánú àwọn ọkùnrin látàyé wá ní ẹ̀ sọ́tọ̀ Alhamdulillah.
Alhamdulillah. Alhamdulillah.
Tá a bá wọ àlùjánnà tán àwọn obìnrin tí wọ́n ẹni tó níyàwó kéré jù àlùjánnà náà àwọn ọkùnrin yóò ní àtọ̀sọ́bìnrin tó fẹ́ láyé tó yẹ́yàwó rẹ̀ ta yé o wọ́n fún ọ ní ní tí ó dé 70 ẹni tó ní kéré jù
Tọ́ mẹ́rin kékeré ọjọ́ 74.
Masna constant.
Náà.
24
Mẹ́rin
àgbẹ̀rẹ̀ tí fún orí ẹ̀
mẹ́rin ní ìgbà àjọ pẹ̀lú abọ́lá.
pé ẹni tí ń kó mẹ́rin bọ̀ látàyé jàmáà sẹ́yìn kó ti ní kó ti kọ́kọ́ ní mẹ́rin o advantage lè yún náà wọ́n wà bá kó 70 ma pé o ò ní rárá ó kéré pé o ò ní pé ah eléyìí ò ní ẹ̀ka jẹ̀ náà tó ń yàwó 70.
Plus at least 70. At least 70.
Jẹ́mọ̀ bá a ṣe á ní wọn àwọn obìnrin tí wọ́n fẹ́ kó fún wa ìta àwọn fẹ́ lò gẹ̀gẹ̀ kọ́ wọn àwọn obìnrin tí wọ́n fẹ́ kó wa jẹ́mọ̀ nígbà tí wọ́n bá lẹ́yìn níyàwó 70 láhùrọ̀ fúnni ṣùgbọ́n torí pé àlàmọ́dé àlùjẹ náà kọ́ àtọ̀ síta yé tẹ̀ǹkálá ní ẹni sẹ́ pé wọ́n já àṣokòtò
Bẹ́ẹ̀ni.
mẹ́lẹ̀ ẹ̀fẹ̀ So wọ́n wà dúró tá a bá ti wá fẹ́ wọ àlùjánnà, àwọn obìnrin wọ́n ti mọ ọkọ wọn, ọkọ tí yín rè o, ọkọ tí yín rè o, ọkọ tí yín rè o.
Wàhálà ọ̀pọ̀. Àwọn tèmi ló ti dá mi mọ̀.
Àwọn ìyàwó yẹn náà wọ́n ti lè mọ́ wọn pé àwọn ọkọ yín tẹ́jọ lọ ayé tẹ́jọ gbọ́dọ̀ lọ́nà sálà ẹ̀yà ẹ̀bọ́n gbàdúrà yìí. Àwọn obìnrin lẹ́yìn bí ẹgbẹ́ wọn ní ohun tó yàtọ̀ sí ohun òsìsì láti ń gbé káàkiri ayé, ohun tó yẹ pé kéés olórin olórin kọjú ayé nìsín lẹ́yìn tẹ́ ń gbọ́ èmi ò mọ̀ o. Ẹn tó mọ̀ kọjú ẹ lè pọ̀ bí ohun wọn lẹ́gbẹ̀ẹ́ ohun ti ẹni o bó ṣe rí ọmọ ẹ̀kọ́ tó, wàláì wàláì kò sí bó ṣe lè kọ́ tó. Wọn máa sọ pé nahnu al-hurul hisanu
حسان حسان
Ìsánú
nahnu al-hurul hisanu
حسان
ìsánú
hisanu
حسان
ìsánú
ubina li azwajin kirami.
كرام بنا لأزواج كرام.
lẹ́àzúwà kìrọ̀mí.
Wọ́n kọ́ fún yín insha Allah, wọ́n sì kọ́ fún wa náà.
Tọ́ àmín àmín
Ọlọ́run mọ̀jì sínú ẹ̀ tí wọ́n ní kọ́ pàdé ẹ̀.
àmín
Àdínú alẹ́sìn ni o, ànábì lọ sọ o. Àdínú alẹ́sìn ni pé bá a bá ti ń wà lìjẹ́ náà, mo ní ọmọ gbòòrìn láyé kó lè nísìnyí. Ẹ ń bá ti agbọ́ta yé yìí wò lámìlẹ́ ní ọkùnrin pàdé ẹnu náà. Ìyá àdàbìlà Ọlọ́run sọ wa bẹ́ẹ̀ o.
àmín àmín.
Kò sì ní róni gidi kọ́ńgbà náà torí pé ọwọ́ ìyàgò ti tẹ̀ ǹgẹ̀. Kí ni wọ́n wà máa sọ pàdé wa pé nahnu al-hurul, ẹ máa sọ pé ìsánú nahnu al-hurul hisanu
حسان
Ìsánú
nahnu al-hurul hisanu
حسان
ìsánú
ubina li azwajin kirami.
كرام بنا لأزواج كرام.
kìrọ̀mí hubina
Ẹ wò kí wọ́n.
نحن الحر حسان.
Náà
نحن الحر حسان حسان حبنا لأزواج كرام.
حسان كرامي
حبنا لأزواج كرام.
bóyá àwọn náà kọ́kọ́ pàdé
نحن الحور حسان
حسان حسان قلنا
àbá náà fẹ́
حبنا لأزواج الكرام
لأزواج كرام.
حبنا لأزواج
حبنا لأزواج كرام.
àwọn obìnrin wọn èyàn fẹ́ lè sálọ. Àwọn ọmọdé pé tí èèyàn báyìí rí wọn báyìí fífò fún ara wọn lásán la hawla wala quwwata. Wọn wà máa sọ pé nahnu al-hurul hisanu báàlì wa máa wọlé o, àwa ni obìnrin lẹ́yìn ijó ẹgẹ́ táàrẹ̀ wà pa.
نحن الحر الحصان. نحن الحر حصان حصان حبنا لأزواج كرام.
نحن الحور حبنا لأزواج الكرام
حبنا لأزواج كرام.
Ubina li azwajin kiramin. Ọlọ́run mọ̀ mẹ́kú apamọ́ ni li azwajin kiramin fún àwọn ọkọ alápọ̀nlé bíi tiẹ̀. Orí èèyàn fẹ́ lè fàyà.
نحن الحور
Ẹ má bàbá bẹ́ẹ̀ tó lásìkò. Ẹni tí ó bá
Ǹjẹ́ wàá gbọ́rin láyé?
ẹni tí ó bá gbórin láyé ní tí wọ́n kì í kípa káàbọ̀ láti jẹ náà nù. Ọlọ́run àtẹ̀mí àti ìyáwó ẹni tí wọ́n kì í káàbọ̀ bẹ́ẹ̀ wọ̀.
آمين.
Ṣùgbọ́n ń bá wa gbọ́ àbá wa ní tẹ́fúnà làdáàdà.
تبنى لذاذا
لا لا لا
Àmàlà làṣọfúwàtà
لا صفوة
أما لصفوتها
من الناس ويبقى الإثم والعار
من الناس ويبقى الإثم والعار من الناس ويبقى الإثم والعار
للناس ويبقى الإثم والحار. من الناس ويبقى الإثم
تبقى عواقب السوء في مخافتها.
تبقى عواقب السوء في مغابتها
تبقى عواقب السوء في مغابتها.
Tẹ́ bá jẹ́ ẹni tó wá pọ̀lẹ́ ẹni pé la khayra fi ladhatin min ba'diha narun.
لا خير في لذة من بعد النار.
لا خير في لذة من بعد النار، لا خير في لذة من بعد
لا خير في لذة من بعد النار.
Tafna làdáyà àmà náà sọ̀pọ̀tà gbogbo gbàdúrà tí yẹn bá gbá gbogbo bẹ́ẹ̀ tó dìráìfì níbi orin gbígbọ́ láyé yóò padà tán náà.
تبنى لذاذ أم
Àbẹ́ àjẹmá ẹ̀jẹ̀ tó kúrí wọ́n ní à ó sì láìkì láti dé pọ̀ ẹ̀sìn láti dé kìlẹ̀ kan mọ́.
تبنى لذاذ أما نال تقوتها
Mí nà nẹ́sùn wọ́n yẹ kọ́ ìsúnmọ̀ láàrùn ṣùgbọ́n tó bá ilé tó bá ilé gbọ́ orin ìpàdé Ọlọ́run ọ ìgbádùn wọn tàn yẹ kó kọ́ ní ìsúnmọ̀ wà láàrùn ẹ̀sẹ̀ tó wá dábì pọ̀ gbọ́ orin táwọn afá ìmọ̀ mẹ́rin tó sọ pé ìwọ ni tani sọ̀rọ̀ ní kòkí ẹ̀sẹ̀ yóò wà sẹ́kù pẹ̀lú ẹ̀ àti èébú tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
من الناس
Wọ́n wá ní tẹ́bíkọ́ àwọn akébù sọ fíìmù àgọ̀bàtà.
تبقى عواقب السوء في مغابتها،
عواقب السوء في مغابتها.
Mọ̀gọ́bàtà.
في مغابتها.
لا خير في لذة من بعد النار.
Ìgbẹ̀yìn ibú ìyà tọ́lọ́ ń padà fi jẹ ẹni yẹn yóò mọ wá ṣẹ́kù gbogbo bọ́gbọ́ ara gbogbo ara pátá níyàwó kárí.
لا خير في لذة.
Kí ni ìyà náà? Òun náà nìyà náà. Àfa wa ń béèrè béèrè kan lọ́wọ́ pé la khayra fi ladhatin min ba'diha nar.
لا خير في لذة من بعد النار.
لا خير في لذة من بعدها النار.
لا خير في لذة من بعد النار.
لا خير في لذة من بعدها النار.
Jẹ̀mọ́ àìdàkùn, kí láǹfààní ìgbádùn, kí ló ní mẹ́mi láńdà ìgbádùn tẹ́yẹ̀ gbáláyé min ba'diha nar? Ọkàn wọn nìkan wọ́n bẹ́ẹ̀ ni wọ́n ti sẹ́ẹ̀tì tébù rẹ̀, gbogbo ọ̀rẹ́ oúnjẹ wọ́n ti sáàjọ sẹ́ẹ̀tì ní o. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ìjẹ́ tán, ẹ jẹun dáadáa o, ẹ jẹun dáadáa o. Ẹ̀yin gbogbo tó wà bí ẹ̀ bó ṣe ń jẹun ní fojú kan wò ta, ó rí àwọn èso pọ́kú tẹ́sà pọ̀nta bẹ́ẹ̀ ni tí ń jupá jupá, tí ń nẹsẹ̀ nẹsẹ̀, tí ń gbé bókè náà bókè, ẹ̀rọ mímú kó bòkó rà ọ́.
Ọkùnrin ìgbà bọ́ọ̀sì.
Wọ́n ní ẹ máa jẹ́ àyẹ̀yẹ ló ń jẹ gbogbo tó àwọn ènìyàn kò sí tẹ̀lé jẹ́ mẹ́ ẹ ewu 1,000 ẹ ẹ wọ̀rí ẹ láwọn kan jẹun tán, ẹ bá jẹun tán ẹ̀yin náà wọ́n fẹ́ rí bọ̀tì. Ẹ dákun jẹ̀ máa kí oríire wọn níbẹ̀ tó fẹ́ jẹun.
لا خير في لذة من بعدها النار.
من بعد النار. لا خير في لذة من بعد.
لا خير في لذة من بعدها النار.
La khayra fi ladhatin, kò sí oore kankan bí ìgbádùn tó ń gbá bí orin tó ń gbọ́ o, ní bá di hànà tó wá nínú ọba ti gbọ́ orin tó ọba kú tẹ́ńbò ló ń lọ wọ́n ní lóṣù lọ tìyà rẹ̀. Kí wọ́n láǹfààní ìdá ó kálukú wa, pàápàá jùlọ àwọn obìnrin, ẹ dákun, ẹ má jẹ́ abalẹ̀ kìyàmọ́ ara wa jẹ́ o, ká sì má ba ayé ara wa jẹ́ náà. Mùsùlùmí rẹ̀ kan tó jẹ́ ní Ọlọ́run kì í gbọ́ orin. Àwọn àáfàá àyè mọ̀mọ́rẹ́ rẹ̀ wọ́n ní kò kí èèyàn mùnàfíkì, fásikù, fájírù, òbílẹ̀jẹ́, ẹni tí ó mí ẹ̀ lé fún tọ́lọ́ ní máa gbórin. Tẹ́ bá ti ní ọkùnrin tí ń gbórin, ẹ̀ tó fásikù lélẹ̀. Tẹ́ bá ti lópe tí ń gbórin, ẹ̀ tó kí ni o eléyìí áá òbílẹ̀jẹ́ lélẹ́yìí lóbìn.
فاسقة.
Ọlọ́run tó jáde wọ́n ṣe wá ní òbílẹ̀jẹ́ o, ṣe wá ní mùsùlùmí tòótọ́.
Àmín.
Ẹjẹ́ àlọ́ túbá. Tá a bá ilé pagílé pẹ̀lú àgbórin lálẹ́ kìyàmá, ìyá ni o. Ṣùgbọ́n tá a bá ilé farada táwọn èèyàn tó dá sẹ́yìn ò tí ẹ mọ́ èmi ò mọ̀ lẹ́yìn kí n gbọ́ mẹ́ṣáwí, lẹ́yìn kí n gbọ́ sọ́ọ̀lù nínú ìwé níjẹ́bà ẹ mọ́ lámìdí, ẹ mọ́ bísíkì, ẹ mọ́ gbà, èmi ò mọ̀ wọ́n lé ní olùkó.
Wọ́n padà lọ àlùjánnà.
Ọ padà wà jẹ́ náà, wọ́n sì kọrin pàdé rẹ̀. Nàám, ju kéèyàn lajú láyé bí lọ, ọwọ́ alájú wọná sẹ́yìn pé àtọ́lájú wọná àtọ́dójú wọná, èwo ló pé mẹ́?
Ọ̀pọ̀ alájọ wọn náà.
Kò sí ètò pé ọlọ́mọṣẹ́ wa lọ́mọ náà wò.
Àmín.
Orin aburú tó ti pọ̀ láwùjọ wa, Ọlọ́run làwọn bí mùsùlùmí rẹ̀.
Àmín.
Wàláì wàláì, kéèyàn bá ní ọ̀kadà ó mọ̀ kó oríire o. Téèyàn bá sì ní nǹkan kan sísà ń tí káàkiri, ó kú oríire. Èèyàn là níbi àwọn ewu kan. Inú ewu téèyàn là ń bẹ̀ wà láì oníjẹ́ kan bẹ̀, torí kò sí bó ṣe wọ mọ́tò ń gbòòrò nìbàdàn yìí o, ìmọ̀bùnmí o àti kó tí wọn ò ní bọ́ gbọ́n gbọ́ ní lásán ọ̀daràn ọ̀fẹ́ gbọ́n tí lọ́ọ̀lù wọ́n fò ní sí ìdá àwọn àmọ́ ẹ̀yọ́ ayé ìgbé díẹ̀ díẹ̀ káàtó pàdé Ọlọ́run bàbá tí Ọlọ́run bá ti yọ́nú sí. Ọlọ́run kó jọjà rẹ̀ kó bá ní tún àwùjọ wa ṣe o, kó tún àwa náà ṣe gẹ́gẹ́ fúnra wa.
Àmín.
Orin Ọlọ́run kó mú ìfẹ́ rẹ̀ kúrò lọ́kàn wa, kó jẹ́ ọ̀kọ́ mọ̀jẹ̀ ká gbọ́ orin pàdé rẹ̀, ká ń bà sínú ẹni tí ó bínú sí nínú ẹni tí yóò fi dùnú padà Ọlọ́run tí wọ́n fi orin pàdé lálùjẹ náà jẹ́ kí mi àti yẹn wà náà wọn.
Àmín. Àmín.
هذا وصلى الله على محمد وعلى آله وصحبه الأخيار وسلم تسليما كثيرا، والسلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته. إلهي لا تبا إلهي أنت للعلماء أمن.